He advised him to start putting his money towards property. My sister does not have a car. If she doesn't have a car, she doesn't have a shop, and she Doesn't have a job as a speak.
This same your stupid sister.
She's a stay-home mom. I was Advising her that morning that Mohbad died.
She must be a stay-home mom.
That I said your son is now 5 months old now.
That morning that
You need to go back to, you need to get something to do and start working. Don't be a stay-home mom.
Quick question, Sele, Sele, quick question.
This sniper, I don't too laugh.
Before you go far, Now, hold on, Mercy, do you want to go first?
That morning.
Do you want to go first?
No, I just wanted to say that she said that morning when Mohbad died, yes.
All right. I was even going to talk about that land again. Now, what's her name? Karimo said that land, she was the one that wanted to buy that land. One, this same land is the land Mohbad gave to Baba Mohbad too. This same land, Iya Wumi, Iya Wumi, Iya Mohbad spoke about this same land that Mohbad wanted to build a proper, maybe a house for her. That's the total. Now, Karimo, how did you know that it was the same land that you wanted to buy? They buried Mohbad on. Were you there? Did she go to that? Did she go to that burial ground? How did you know it was the same one? Do you understand?
I'm sure she knows everything. I think she knows everything about Mohbad.
She doesn't know Mohbad, oh. She has not seen Mohbad.
Yes. Don't forget, she must have, maybe she asked questions. Like this, everything she's saying is afterthought. Like, this is what I should come out to say now. Let me put it that way. No disrespect to her, but everything she's saying is not aligning in the sense that you're saying this person is poor, right? This person has a land, and you want to call that person poor. That you guys are saying they had to borrow you lot money or gave you people 2 million naira to bury him. Without that 2 million naira, you probably won't bury this guy. Don't forget that same night there were loads of celebrity in that house. There were the likes of Zlatan. Who knows the other people? Even Mohbad's lawyer was there. So are you telling me that Mohbad was so poor and if he had a land, you could have even used that as a collateral? That okay, borrow us money, we will use this land to duro to bury this person. But you guys are coming out to paint a picture that this guy is so poor. Like, ẹ sọ fún mi pé bọ̀bọ́ yóò worth £1,000. That is what they're telling me. Even the show that the one that saw that witness that went in W Bar, that was in June, the same year he died. They would have paid him okay, you want funny one name now. And that was in June and he died in September. So all these narratives are
This sniper, Mohbad charged 10 million naira. He charged 10 million naira.
At least me, I went to one tó wà W Bar, I was there. Ibẹ̀ mo ti yà àwọn videos tí mo ṣe pẹ̀lú ẹ̀. I was there. Ó kò ṣe pé bóyá third party mo wà ń bẹ̀ ni. So you understand now you guys are coming now when they say this guy is poor, like it makes me sick. Like, so this person that has been singing does not worth £1,000. Nah, that is ridiculous. That is ridiculous. And I think Karimo needs to explain this bit. Was it the lie they gave her, or she was involved? Like she joined them to paint out this picture that this nigga was broke. I don't forget.
What of the money of that show? That show. He went to a show.
The last show he went to for the Beaters, the General Beaters show.
And lastly, And lastly, and one second, ma. And lastly, she came out recently to say, gbogbo Mohbad, ọwọ́ mummy ẹ̀ ló wà, ọwọ́ mummy Wùmí ló wà. At what point did she find out? Has she always known this, or she just found out recently? So if you had known,
That brings me to my own question also, the sniper.
So if you had known that Mohbad had money with your mom, why come out to say Mohbad was so poor? Kiniko, kiniko, it's just not making sense. Like I said again, I don't mean to disrespect you.
But then you have a lot to explain. Sorry, you have a lot to explain. I'll mute my mic.
In fact, she has a lot of forgiveness to ask because now you came out to paint Mohbad as a lazy man that has nothing. He had a show a day before you, they're buying him. Where is the money? Is it like you have spent that money? Where is the money of the deposit of the car?
Have anything, but yet he have a land that she was supposed to buy, but it was later sold to Mohbad. But yet he doesn't have anything. Mohbad doesn't have anything, but yet he went to a show, he charged for the show, and he was paid for the show. And he had a show a day before, some hours before he died again, which he was paid later, maybe after his death or so. But yet the guy is poor. Now, at what point, Karimo, did you know Mohbad? Because your story is going both sides, and you can't be playing both sides. Shaka, wa shaka. Oshoko, wa oshoko, ewulo shaka, oshoko.
Dilona, the funny thing is she only came out to say she is not sure. Maybe she spoke to Baba because the person she was talking to is not responding. That is the only thing I've seen her being remorseful for. That is why she said she wants to apologize to Baba, that she lied against his character, that Baba, that she was begging Baba. She never told us all these other lies. There's a lot of lies in this. When did you discover Mohbad is rich? When did you know that your mom was collecting Mohbad's money? When, like all these new narratives that you are bringing out, when did you discover all those things? Because the only thing you came to tell us is that Baba Mohbad, that you were begging Baba Mohbad not to bury Mohbad. Yes,
I think Karima said he knew Mohbad when after Wunmi gave birth, because they even hid the pregnancy from her. She never knew Wunmi was pregnant until she gave birth. So she knew Mohbad few months before Mohbad died. Like, because the baby was 5 months when Mohbad died. It means Karima knew Mohbad like 5 months before Mohbad died. Because she said it. She said they hid the pregnancy from her. She never knew Wunmi was pregnant. You understand?
Yes.
Yeah. So she has to answer
anyway. She was pregnant.
Yes.
Who is this?
Yes. Oh, sorry.
Someone is sorry, not you.
It's me, it's me.
Okay, it's you.
Ah, okay.
Okay. And then if that's the case, then how did she get to know that all the money that the Naira Marley was supposed to be paying Mohbad was being paid to Wunmi's mom? How did she know all that? He just got to know Mohbad and just in a short time. Then how did she know all this information? See,
exactly. So she have to answer that one.
Sele, go on, Sele.
Sele, I come back later.
All right, ma. All right, ma.
Take care. Yeah, bye.
The sniper, I also want to ask, at what point do you think that Karimo decided to, or what do you think happened between Wunmi and Karimat that made her to turn back to Baba's side? At least the motive of it. Do you think it's actually to get justice for Mohbad?
Okay. Like, I'm not in her head, and I'm not. Is it possible that she's feeling guilty for everything that has happened? It's very possible. You might have done some things and realize that, you know what, yeah, I can't do this anymore. And at some point, he decided, you know what? Let me just come say what I know about this. That is conscience, right? Another reason might be they probably fell off. Another reason might be they probably fell off, right? Maybe in the beginning, Mohbad had a lot of money. I'm just saying, no disrespect again. Maybe in her head, Mohbad had a lot of money. After all of these things, ó ní iye percentage, or God forbid, ó ní iye kan tó máa bọ́ sí òun náà lọ́wọ́. And the plan is not going the way they plan it. Do you understand? That's one side. Another side is I have a sister. My sister is supposed to be carrying me along with stuff, but she chose external over me. Who do I call external? Those people defending her. Like she has a proper communication with some set of people that might come as jealousy to her older sister. That so when I'm telling you this, you're not listening to me, but you prefer to listen to these people. Do you understand? So those are the reasons that she, one of them, Sha, one of them, because, and I still say it, if they were to put gun in Wumi's head and they ask Karimo to put that trigger, will she pull the trigger? I don't think she will pull the trigger. Blood will go. Do you understand? So
I don't think so.
She won't pull the trigger. Let's be real. Ó ní ọmọ ẹni ò lè ṣe kíníkan kíníkan kan fún kẹ́kùn kó pàjẹ́. Do you understand? So let's continue to ask questions. Is she going to tell us what we want to hear? I don't really think so, because if she says what we want to hear, then she's going to get in trouble for that. Anyway, she's going to get in trouble. So she only say things that. Do you understand? And can you guys hear me?
That's true. That's true. That's true. That's true. I think I think
Yeah, everything. Yeah, we know we want to hear I know we want to hear how Mohbad died and all of that.
Yes, go on.
But I heard her say something yesterday. I can't remember the platform where she said it. She was like, "Ìyá Mohbad gan kò jáde sọ̀rọ̀, èmi lẹ fẹ́ kèmi wá sọ̀rọ̀, èmi lẹ fẹ́ kó pa àbí," something like that. Do you understand that Ìyá Mohbad had said, nínú audio kan, that there was one audio where Ìyá Mohbad said, "Ṣé kó pa mí ni àbí kíní kan kíní kan?" So it's me. So I understand where she's coming from. Like if the mother of the deceased is not saying what she knows, me that I'm just like a sister-in-law, what's my own? I can't cry more than the bereaved. That is how it is. And only the knowledgeable people will understand where she is coming from. Let's drop emotions now that we are so eager to know what killed Mohbad. But if you were in her shoes, would you do that?
No.
Would you want to, like all of these people involved in this case? That is why they going to speak because
But this sniper, do you think there's anybody that can find anybody that lives in America for saying the truth?
You know what? Yeah. You know what? Yeah. It depends. Let's say, okay, let me use UK for example now. If you witness a murder and you're key witness and you have a lot to say, you can tell them to put you in a protection box where nobody will see. They might even change your identity, change all of those things. Now, this is somebody where she lives in America. There is a case in Nigeria. Trust me, do you think the American police give a fuck about what she wants to come say in Nigeria? They don't give a fuck about that. That's still like she's a citizen in America, but see, kò ń ṣe wọn ò bí síbẹ̀. Wọn America kan lọ bí sí. National wọ́n lè gbà lọ́wọ́ ìjọba ìlú èyí ní Nigeria, so they still believe nothing is going to happen to you in your country. Moreover, it depends on the evidence she has. See, if it's just word of mouth, I don't think that is enough. Do you understand? Because the way it looks, the way it's going is like a personal vendetta. Let's say in the beginning when she came out, she said, "This is what happened, this is what happened." Yeah, people will look into it. But right now, she's been going from, it's like stages. Do you understand? This week is this thing. Next week she turn into fracas. Then another day is something else. Don't you understand? So it's like, oh man, we can't really take this person serious. Because all of these videos, when they play it out, what does it look to you? Other men don't share.
That's true.
So you think she can't get, even if she wants to say the truth, there is still the probability that the claim of this powerful person can still come to America to find her.
Go on. See, there is network, there is network, there is network everywhere, right? It's all about money. It's all about money. For her to come out to tell what she knows, yeah, she'll be ready to face anything that is coming for her. Like, I don't care, I don't give a fuck anymore. Like, I'm done, done. This is it. But she has children. Do you understand? She needs to. I don't know. She put herself in this situation, right? You should be ready when you came out. Is that you cannot say you want to live and die? It's not possible. Do you understand? Is that you're ready to live or you're ready to die?
Okay, now, the sniper, are you saying that with the way we are seeing all this greed, all these people with like following Mohbad's money, do you think there's actually any powerful person, or they are just using powerful person just to put themselves in a protective way?
All right. This morning, I still spoke to my like,
Because the sniper, I have not heard if there's a powerful person now, I've not heard that there's 1 $5 million of Mohbad money that is the interest. People defend people because of money. You understand? Money, like money is actually the reason why you will put yourself. Even when we were hearing of Sam Falana, they mentioned a figure. You understand? I'm asking this powerful person, what is his interest in Mohbad's wealth? That we can see Wumi's family following that wealth. Is it like they are saying to that person, you be using your power when we are sharing money, or what?
So let's draw powerful person now. Let's draw powerful person now. Let's look at this case from, like, let's forget Wunmi and Mohbad. Let's say you were involved in a case like this, right? And you sense that the police don't really give a fuck about this case. Would you make yourself available for police to pin you down? If you can tell that you can smell that police don't give, police are not doing anything, would you now want to go and shoot your head? For you to put your head, you understand that, okay, even if I don't put my head, I'm going to go down. But right now, it's like everybody's going to walk free. So why do I want to go and put my head when I know everybody can walk free? Well, tí wàá kọ́ mi, mi ni mo lọ́ fẹ́ náà mi jábọ́.
But that means the sniper, which means everything Karimo is doing on social media, you understand? Everything that she's doing on social media is just a waste of time. Let's forget it. You understand?
Yeah, we can, we can call
Because she still came out. She still came out like some few days to say, let's donate money for Blessing. What is that motive?
No. When it comes to donation, screw that. When it comes to donation, screw that. Like, that is nothing to even, you can't even, don't even take it in. Like, this is not the only Abosede came, Folashade came, like, screw that, man. Don't donate for nobody. In the beginning,
No, I'm saying the sniper. I'm saying now that that is the last thing that is the last story she brought to that the public did not buy. You understand? I'm saying when she's saying those things, is it like that money means that those powerful people that is not making her to say the truth or to come out to talk, is it like those people are not giving them money, that they need money from the public? Or I'm not understanding. Is it like that money is for a protection? That money you want to contribute is a protection from them, those powerful people, not to come after those people.
Sele, you're not getting it.
Because kò yé mi mọ́, Kò yé mi.
You're not getting it. Now let me explain this, right? What she is doing is, see, a lot happened to Mohbad, but ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́. Tẹ bá fẹ́ gbọ́ anything, ẹ jẹ́ káwọn ẹbí wọn wá sọ fúnra wọn. The only way the ẹbí can come and talk is show them love. But it's not going to come from me. Bring them closer. Do you understand? I'm not what you want to hear from me. I ain't telling you. I'm not going to tell you that. The family, they've tried Folashade kò work. She's tried Mama kò work. Now let's try Blessing. Don't you understand? She doesn't want to, like, she doesn't want to be the one to give out the information. Does she have any information to give? I don't know, because she was not in that house. You get me? She lives in America. But then she's just trying to tell you, Lord, that see, something happened to this guy. But If the immediate family ain't saying shit about it, then I'm not going to say nothing. Do you understand?
Which means, well, we are still Karimo have got no impact in this case. If that makes sense to you, like there's nothing she's saying that can help this situation. She's just making herself presentable out there. You understand? Because nobody wants to say, nobody wants to talk. That means there's still something they are hiding that they all know.
We all know that.
You understand? They know something and they are not interested in talking. So why are they coming to the public for anything in the interest of justice?
Like I said, Sele, I won't blame anybody that is not from everyone involved in this case for if they don't speak, I'm not gonna fault them because don't forget they have their own life to live. Mohbad is dead, but looking for justice. And it's the job of the police to look deep, to investigate. And but if you're waiting for somebody who participated or who witnessed a crime to come and talk, and that person knows that if I speak, I might get dragged into it.
No, the sniper.
Yes, brother. Go on.
Sele also. Then if we are saying she have nothing to offer and she's not really relevant in this case, she lives in abroad, she's having second-hand information, not the first hand. Then why do you think she is always coming into this case that she have nothing to offer to? Why is she putting herself up front there to say, "I have something to say, I do this, I hear this, I hear that"?
Because all the money that has been contributed for this family, if we use it to get three private investigator, the best, I'm sure we will be in a better light to this case. Well, let's continue. Let's continue.
You need to go back to, you need to get something to do and start working. Don't be a stay-home mom. Look at me. I have a husband, but I'm still working. He said my husband said after my son is a year old, after his 1 year old birthday, I will get something doing. I said, if it was your husband wish, respect your husband. But have it at the back of your mind, you are not going to be a stay-home mom. Said, "I know, thank you, my sister." I asked after Mohbad, she said Mohbad is sleeping. I wanted to greet him for his son's 5 month birthday. I was expecting her to call me back if Mohbad wake up so I can wish him happy birthday, wish him of his
Okay, all these happy birthday, all these things is just some type of distractions to cover up. I've never
Bosele, Bosele, hold on first. Bosele, no vex.
Okay.
See, when person never die, they still dey talk about wish. He said, if it was your husband wish. I don't understand well now because I no go school, now make the English dey confuse me.
Let me take it back. Let me take it back so we can
Also, Sele, she said something like she called, all her intention was to wish the child happy birthday. She called and Wumi told her Mohbad was sleeping and all. And remember, my question is, at what time did she call for that birthday? And remember that yeah, Mohbad also called Wumi, trying to reach Mohbad, and Wumi also told Mohbad that he's inside sleeping. So I want to know at what time so that we can try and strike balance those times together. Not to forget that Mohbad also mentioned that she called on Monday, not Tuesday.
In fact, that Monday when Mama Mohbad called, with the body language, with the utterances, I can assume, I can say up to 90% that Mohbad was already gone. Especially her asking Wumi that, did you sleep next to him? Where are you expecting Wumi to sleep? On the couch? On the floor? So she knew that Mohbad was gone and Wumi might not want to sleep next to a dead body. Number one. And she said again that after Wumi called, after that call, Wumi called her to say, "Mommy, ṣé ẹ gbọ́ nǹkan kan?" Which means nǹkan kan tó gbọ́ yẹn, Nǹkan tó ń ṣẹlẹ̀, whatsoever has happened in that house is what she wants to know. Maybe Adura don call Mama. And the place of Mama also saying that 5 million was supposed to be given to her. We should check Mama's BVN to be sure that on that Monday, they actually did not send that money to that woman on that Monday. So there's a lot of things that actually needs to be done. Yes, the sniper.
Let's paint another scenario, right? Because me, I like to work with reality, all right? So now you've got a sister that, okay, let me not go that route. Let me start from Mohbad's case. At what point or when did Wunmi call Karimo to tell Karimo, if you can work with me, when did Wunmi call Karimo to tell Karimo Mohbad has passed away? Do you have any idea?
Well, she said she spoke to them from 8 p.m. to 2 a.m.
So let's say immediately after, probably when Mohbad was conversing or after Mohbad had died, right?
No, let's go back. She said in the morning when she wanted to wish them happy birthday, Mohbad was unavailable. So is she saying that since that morning till 8 p.m., there was no conversation with Mohbad, or Mohbad never woke up, or you understand?
What time, if you want to wish somebody happy birthday, in reality, on a probability, on 100, yeah, what time would you call the person to wish the person happy birthday? Like, what is really like real? Like, what time would you call the person? Is it after midnight or you wait till 8 a.m., like on the average?
Let's say maybe around in the morning. In the morning.
Let's say
You know, you want to talk to your in-law. You want to talk to your in-law. You know we have respect. You don't call people after some time. I'm sure it will be early in the morning, maybe about after 8. You understand?
But now, but she's not.
Because she's expecting Mohbad. You know she was expecting Mohbad to be awake at that time.
No, but she's not calling Mohbad to wish Mohbad happy birthday. It was Liam's birthday, correct?
Yeah.
So if she was going to place a call, she would place a call to Wunmi to greet Liam. By chance, you would say, "Ah, ọkọ ẹ̀ ńkọ́?" Right?
Yeah.
So our call wasn't to speak to Mohbad. Our call was to wish Liam happy birthday. So let's say Liam being a baby, ó kéré jù, ó máa jí ní bí 9 o'clock, if I'm correct, or 10.
Yeah.
No, kí ló dé tó rẹ́rìn?
Based on pé based on pé ó pẹ́ sùn.
Why you
Ó pẹ́ sùn náà, ọmọ 5 months.
Forget that they are nursing parents, right? They are nursing parents, so they will also wake up very early to cater for their baby. You understand? So Mohbad is expected to be awake.
All right, All right, so let's go there. So at that time, Mohbad was still alive. Let's put it that way. Mohbad was alive. Mohbad was sleeping. Da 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 da. So what prompted her to call back later, and she found out that Mohbad was dead? Did she call back or they called her?
She said she spoke to them in the evening between 8 p.m.
What made that call?
8 p.m. to 2 a.m.
What made her call them? What made her call them again? What made her call them again?
Ah, to beg Baba not to bury Mohbad. So she omitted some some conversation.
So that means she knew. That means she knew that Mohbad was dead, right? And now she's doing a follow up that, oh, don't let them bury him. Did they call Karimo? So did they call Karimo to tell Karimo, "Ah, ẹ wá bá bẹ bàbá, bàbá fẹ́ lọ bury Mohbad"? Was that the reason why she now called back? How did she know they were going to bury Mohbad that night for her to have made that call?
And whereas Mama Tunde is physically there, Mama Mohbad is also there. Mama Mohbad also claimed she was at the front of the ambulance, that Josie almost told the ambulance to break her leg.
So not that part. Then the second part is this, right? So now you found out your wife's, sorry, your sister's husband is dead. Every normal person will ask you, kí ló pa. So now let's say also injection and all of those and the nurse. Wouldn't she ask about that nurse? That nurse not that. Ṣé ti arrest her? Is that not the next thing, Thomas? Is that not the normal thing people will do?
Of course, normal, normal.
So In her statement, why did she skip all of these places and went straight to, ah, mo ní kí bàbá má lọ bury ẹ̀, bàbá ò gbà, da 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 da? Why did you skip the little little things tí ó pa Mohbad tó jump lọ sí tẹ́ ẹ fẹ́ lọ bury? You must have asked, where is the person that killed this person? Ṣé ti arrest ẹ̀, ò gbọ́dọ̀ jẹ́ ó lọ o. Do you understand?
The events that happened that killed Mohbad happened before Baba came to that house, and she must have heard about it. She should have called them to hold that nurse accountable, at least arrest the nurse. Because all our story started from mo sọ fún bàbá pé kó má lọ bury ẹ̀ lálẹ́. Baba wanted to bury the child in the middle of the night. So she left a whole lot of story, jump to Baba direct.
This Sele, please let me bring Olas up, please. He said, he said, I'm accusing Karimo with my
Send the request.
They won't come up. The sniper continue.
I haven't accused her of anything. She was not in the house. She didn't kill Mohbad. But she's been giving us hints like she wants to help to get justice for Mohbad. That is why we're all here. All right. And anything we say here does not mean is a fact. We're just trying to put one and two together to make it free. All right.
It's called accountability of their utterances.
You get? Somebody said, "Well, you want to do Wolimo for me today?"
I'm telling you, I'm expecting her to do that though. I know she wants to do those things. You go give her pressure now.
Karimo, you know me, I haven't disrespected you, but we're just analyzing anyway. And if you're here, you can come up. Because I wanted to ask her questions yesterday on Paparano's platform, and she said she didn't come there to ask questions. So it's not like we're hosting a show for Karimo. We're just trying to look for a way to get all of these things, to make it make sense. Anyway, let me continue, Sha. Let me continue. So now, Karimo, you've come out to dead the beats of what happened to Mohbad, the way Mohbad died. Now, another question to you, Karimo. When they were going to the hospital, were you involved? Did they call you? Because you must have been telling you how everything was going. Àti lọ sí hospital, ẹ̀yin wo lẹ lọ sí hospital, ṣé ti délé, ṣé ti pe bàbá ẹ̀, ṣé ti pe ìyá ẹ̀. These are the normal things that people would do ní reality of like in reality.
The sniper, I want to ask that did she advise them to call the police at that time?
That's another thing. Have they reported the nurse to the police? Have you reported the nurse to the police? How the hell did the nurse leave the house? You said the nurse injected somebody and you let that nurse go. Why? So this is not to Karimo alone now. This is to Wumi as well. But let's say Wumi is young. Karimo, you're the older sister. So you should have told her at that time that, ah, ó ṣe máa jẹ́ kí nurse lọ mú lọ arrest nurse yẹn. And then tí Wumi bá ní mo lè not arrest nurse, then you say, I told her to arrest, but she said she didn't want to arrest. But I don't forget she was mourning, let's put it that way. So you, the big sister, you were not mourning, like you were just the fact that you could come to Nigeria 2 days after to come and support your sister. So you should have been showing that support from the moment Mohbad passed away. Not just financing her, but how to go about things rather than even as that when she was telling Baba not to bury Mohbad, Karimo could have told her sister, go and report to the police that they want to bury this person in the night. You people even go to the police station that night. They even go to the police station that night and you knew, maybe you knew in your head that Baba wanted to go bury Mohbad. Why didn't you raise the, why, Wunmi, why didn't you talk? Why didn't you say, I feel bury and you know, bury you? Because you had the opportunity to do all of these things at the police custody. You all went there. You were at the police custody. You could have done all of these things. So all of these are the questions that me I want to ask her if she has the opportunity. You might have made mistake, but obviously, and I understand if you can't really say much. I mean,
The sniper, Karimo will drag you. She's already on Olori Ebi, so she will drag you.
That's calm, man. That's calm, man.
You understand? Like she can dragging her dragging. We were just trying to sort out, but she wants justice for. We want justice for our brother-in-law, right? And that is why we're here. So she can join. She should go to a place where they can ask her questions, not where they are going to be rubbing her ego. Wọ́n máa pa ọ́ pa lórí. No, that's not what we should be doing. We've done that. Even me, I supported that in the very. You know me, I give people opportunity until when I see that, oh my, you don't they move left. Things are not making sense anymore. That is when I withdraw. And right now, things are not making sense anymore. She built a soldier and she's got a soldier now. That is what she did in the beginning. She wanted to fight the team Wunmi, and she's got her soldiers to do that with her now. So that answers your question, Sele, when you said when she came to justice, was she looking for justice? That, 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 that. She used justice to build a soldier, and she's got them now.
Exactly. And I've said that. I've always said that.
Yeah, she's got a soldier now. She's got, like, she has people that she can call to come and fight her battle. She has people that will fight her battle. If you drag her here now, there are people that will come. Yesterday, when they were dragging her on Papariano, a lot of people came to her rescue. Ọláàzọ òdẹ̀ wá sókè torí Ọlọ́run ẹjọ́ ẹlẹ́jọ́ ò lè kó bá mi, kò lè kó bá mi. You come up. Don't just fight in the comment section. Come up. Let me mute now.
It's not bad. What I want to say is this. Let me start. I just want to.
Mo, no time. I agree to you.
Alpha, wetin dey sup? So well done. I hear say you run overnight. If I send me message now, they say me I no dey sleep for this Mohbad case. If they no dey pay me, only you dey pay myself salary. I no reason anybody. You understand? So the point I wan bring out for Karimo issue be say na im be the wetin we dey try wan stop this being sentiment, you understand, for issues there. If your brother tell you some kind things or your sister, before you come out online, ask am better question. Not just come out, because we are bringing all these things for us to learn, not before wetin don happen. Make this kind thing no happen again. You understand? Because this life wey we dey so, people, because of wetin I dey gain from you, I go dey hide some kind truth. Maybe my younger brother come get money pass me, or e get level, or my sister get level pass me one kind. E come give me one kind story. He say make I follow the story well, say, my sister, wetin you dey talk? But because of the small thing wey e dey send me, hey, one person abuse you, we go fight for that person. No worry, I will go online. I will fight for you. Na wetin happen between them be that. Sit down, make you analyze this case very well. So for us to learn, if you get brother wey be say every time or something happen, you no even go do, you no ask question well, na wetin you go face be this. Because if Karimo ask Wunmi very well, you understand wetin really happen? No, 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 no people my body for this case. We for know if all these things for not happen.
Okay.
But Karimo did not do that. He just came to, anyway, Daddy Freeze, Wunmi has already paid before. It's not Karimo that paid. Because when Daddy Freeze was asking Karimo, "Can we speak to the wife?" He said, "Ah, she's down, she cannot talk." Why she not go talk? Who something when the husband die? If I see the talk, you go dey cry. When you see all the old face, you go know say people don cry well well.
Natural, Natural, natural. I take God beg you. I take God beg you. I beg, let this Olas, Olas, I beg. Let it make it speak. I beg. I take God beg you. Sorry, I take God beg you.
No wahala, no wahala, no wahala.
I beg, I beg. Olas, oya.
Hello, good afternoon, everyone there. So you see what is going on here. You know why we are here, why we are in this situation? Because when people come up on this kind of a platform and everything, without facts, and what you are the sniper, what you are saying now is that you said Karimo already knew that Mohbad was already kpai when she called. You shouldn't be saying something like that, even if you are supporting Karimo or you want her to say something, because this is the problem we are putting ourselves. Because we keep cracking our head thinking, what is this? What is that?
Whatever, it doesn't matter how long we think, what we think, we don't know what really happened.
Let's move on.
No, because all these things you are saying now that Karimo already knew, Karimo already
This one na Karimo husband o.
They already did that. That's what I have problem with. And this the same thing I have problem with a lot of people saying, why sometimes I will just sit, I will just be like, why are these people cracking their brain for what they don't know anything about? So that's what I'm saying. I don't have anything about, because all this matter is already even beyond anything. You said Karimo should come and she didn't want to come and speak, but you all say Wunmi should come and speak. So you don't want Karimo. Karimo didn't want to get fight, but you want Wunmi to get to be fight. Yeah, Wunmi does, yeah, Karim, yeah, Mohbad didn't want to get herself fight, but you all want Wunmi to come out and say something, and so she can fight. She have a child as well that she's looking after. So why are we using double standard? Whatever apply to Karimo, whatever apply to Baba, it doesn't apply to me. That is the problem I'm having. If we are going to solve, if this thing is going to be solved, we have to put everybody together. Everybody with Baba, with Iya Wunmi, with Wunmi, not like saying maybe she didn't want to sleep on the bed with her dead husband. Can you imagine? How can you imagine that kind of statement? Maybe she didn't want to sleep in the same bed with the pied husband. How is that possible? How is that even possible to say something like that? So all these things we are seeing, that's why I said we have to be careful, because this is why everything is messed up. Because we are just saying what we don't know. We are just trying to
Ola, Ola, my brother, Ola, my brother. Make I work with you 3 minutes, maybe 3 minutes, maybe.
Sniper, Sniper, but let's clap for am first now.
Okay, oya clap, oya clap. Oya clap. All right, just 3 minutes. Alone now, you will take over. Now, Olas, who died? It was Mohbad, right?
Yes.
Are you with me, bro? And Mohbad happened to be Wumi's husband, right?
Yes. Yes.
So Wumi should be looking for the killer of Mohbad, correct?
Oh my God.
Hold on, I'm asking question. She wants to know what happened. She wants to know what happened to her husband, correct?
She should be looking for who by her husband. She was there. What was she looking for?
Okay, all right, Okay, all right, okay. She said what by her husband, correct, right? The nurse killed the husband, correct, right?
What do you say? Say that again.
The nurse injected the husband and the husband died, correct?
That's what we are told, yes.
Yes, correct. Okay, now, should Baba Mohbad ask for what killed Mohbad?
Of course.
Of course. Now, should Prime Boy ask for what killed Mohbad? If Prime Boy is saying it couldn't have been the fight or the argument we had that killed Mohbad, should he be sorry?
I don't want to say anything about Prime Boy. Prime Boy, that guy needs to be arrested.
No, it's just question. It's just question. It's just question.
No, no. That Prime Boy, if Prime Boy is arrested, we find out what Prime Boy.
He said no.
Okay, if Prime Boy is arrested, Okay, all right, cool.
Sniper said no. Sniper said no. Just continue. He said no.
How about Spending? Should Spending fight for his case that he shouldn't be a suspect?
Everybody have the right to fight for them for their own, what is it called? How can I say it? For their own innocent. Yes, everybody has the right to fight for their innocent that they are not guilty. So that's what it is.
All right. Okay. Second to the last, are you okay with the way the case is at the moment, the way the police has handled it? Is that cool with you?
I can't say I'm okay because that is Nigeria. We can't, because that's the same problem we have as well. Because people will be comparing America and England with Nigeria. This is Nigeria. It is what it is here. So we have to let the police. But we okay, go on, go on. Sorry, sorry.
So no, you feel free. So are you okay with it? Yes or no? Are you okay with it? Yes or no?
I'm okay with it 50%.
No.
Yes.
You're okay with it 50. If you're okay with it 50%. So what we're doing, the fact that we're talking every day, bringing awareness to this issue, is that a problem for you?
What? Sorry, I'm sorry, sorry, sorry.
I mean, the way we talk about this case every day, that we analyze this case and we pick out some loopholes, maybe some things that didn't make sense in the past. Is that a problem for you?
No, you haven't picked out anything. You've been picking out the same stories for 12 months. That's the problem.
So we haven't picked. So we haven't picked up.
Snapper, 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 forget that, forget those questions. May I ask her something?
Oh yeah, go on.
Forget those questions. Ola, no, Ola, I'm not asking you anything.
No,
Ola, listen. I be no I send
No, I'm not here. I'm not here. I'm not here for you. I know you. I know. I'm not here. I'm not here to speak to you. I was just, I'm
Oh, oh my All right, Ola, let me ask you this, please.
Okay, you know me, abi? You know me, abi? You don't even know what I want to ask you. We are not here. Let me tell you something. We are not here to analyze.
Sorry.
We are not here to talk about. We are here to learn. If you really want to learn, listen to this case very well.
You are not learning by accusing people.
It's for us to learn.
You are not learning by accusing people.
Who accused?
You are accusing people.
This is not. You did not accuse. You did not listen to.
We are not accusing anybody here.
You did not.
We are listening to.
You did not listen to her. That is what I want to correct you from. And you don't want to learn because you are already running away.
Let me talk to him one minute, please. Let me
The person is not even accusing.
I
He's trying to ask questions.
She said I'm running away. What's my business?
Okay, please hold on,
What's my
Okay, okay,
everybody.
What's
don't listen for you to learn.
let me no
You
I'm not running away.
time,
don't want to learn.
I don't have anything to learn.
That's why you look at the way you were bringing the story.
no time,
Look at the
Please,
no time,
person
no time.
no time, wait,
Let me just ask this, please.
was trying to analyze
Let me just ask
no time,
instead of you to like, okay, yes, this is how it's supposed to be.
You've been analyzing for 12 months. You've been analyzing for 12 months.
But as so what? Ah, so what? You people have been entering this place. It's for people to learn.
Natural, natural, hold on.
Why you doing like that?
Natural, hold on, please.
I don't want learn.
Hold on, abeg.
I have things to do.
no time, no time.
I don't want learn.
Natural, hold on. Abeg, me wan ask you question.
Natural, no turn am to fight, abeg. No turn am to fight, abeg.
Natural, hold on, abeg.
Ola, Ola, no vex,
Ola,
Hold on.
no vex. Ola, no vex.
Ola, I want to ask, I want to
Let me just
Engage somebody else.
ask you this little question, please. You said something earlier that the sniper said the sniper was accusing Karimo of knowing when Mohbad died. You understand? Now, according to what we have been doing since, we've been analyzing Karimo's voice notes or what she has said in earlier in this justice for Mohbad. So, and in what we analyze here, we analyze a part where Karimo called Wunmi to wish Liam happy birthday. And fast forward, she called again later. According to her, she only had a conversation with them in that house again when Baba was there. Now, are you telling us now that Mohbad died in that house, Baba was not even there, and Wunmi did not inform Karimo that see, this also thing is happening, no, Mohbad is convulsing, no, or he died? And she didn't have any better advice to give to them in that house until Baba came and she started telling Baba that Baba should not bury the child in the middle of the night. What do you want to say about that?
Then that's what Karimo should just come out and say it. Instead of if she has nothing to say, she should just shut up. All this Karimo is doing. She's just doing it to spite Wunmi. Or then when she finished with Wunmi, she went to Baba. When she finished Baba, she went to Ya Wunmi, Ya Mohbad.
Now, let me hear you.
She just shut up.
Ola, Ola, okay, Ola, please just give me 1 minute of your time.
That's what I'm saying. Yes.
You remember when you came, you said that if we want to talk, we have to talk about everybody. That is only Wunmi, Wunmi we are talking about.
I didn't even mention Wunmi.
That woman, hold on, hold on.
I didn't even mention. I didn't even.
You said no. You said the woman is breastfeeding.
I didn't mention
You said she's having a little baby.
I never mentioned.
Which person did you say you have a little baby?
Yes, it's Wunmi that I said.
So, you said she has a little baby. We'll be dragging her for 1 year. That we if we want to drag Wunmi, we have to drag Mama, but we have to drag everybody.
I didn't say you drag her.
Now you came back.
I didn't say what all these things you are saying. I said we
No, we should okay.
Mercy Mercy Idris, please.
We should talk. Okay, we should talk about.
I didn't say the way I didn't say the way you are
Okay, please hold on, hold on, hold on.
Hold on.
You said we should talk about.
Mercy Idris, please hold on. Hold on 1 minute.
We should talk about everybody, right?
Hold on 1 minute.
Okay. Now, but when it comes to Prime Boy, hold on, I will soon finish.
Mercy Idris.
When it got to Prime Boy, you see that you changed them because you said we should all be in the same level.
Okay.
If we want to talk about anybody, we have to talk about everybody. But when it goes to Prime Boy, you said that guy needs to be arrested. Why?
Because he fought with Mohbad, isn't it? Wait, hold on. Let me say this. Let me say this. When I was little, yes, when I was small, I have a friend like Mohbad, like, but then there is no social media or anything. We when he has when he's invited to a program, all of us, we were there. We followed him there. We followed him to do whatever he's going to do. So why would if your friend die, your friend die, and you are supposed to be the first person to go to this police station to say, "Ah, this is what happened, my friend.
Uh-uh.
Why did you run away the first time? Why if you are a friend and you said
Oga, Wunmi no fight Mohbad.
What are you what
What be this person sef?
Ola, you are missing the point here.
what are you even saying? I don't think you know about this case. That's why I asked you these two questions, because you were saying that we have to put everybody in the same circle.
E dey talk upside down.
But now you're saying that you said Prime Boy needs to be arrested because Prime Boy is the one that fought with Mohbad, meaning that the Prime Boy
Upside down.
That's what I'm saying.
the Prime Boy fight now is Mohbad.
Prime Boy should be should be the first person to present himself to the police station.
Yeah, that's what you said. That's what you said.
Idris, Mercy Idris, he knows about the case.
But but you said that
Mercy Idris, he knows about the case, but he's just Team Wunmi.
then I know, I know, I know.
It's
Because he said we cannot talk about only Wunmi. We have to talk about everybody.
All I want to say,
We cannot talk about only Wunmi. We have to talk about everybody.
Prime Boy needs to be rearrested. If Prime Boy is rearrested and
Prime Boy needs to be arrested according to you, right? Because you have believed that na Prime Boy na him kpai Mohbad. But you said before that they should allow the police to do their job, and you said you believe in the police 50%, meaning that you are not 100% sure.
Oh my God.
Ola, the torture that Prime Boy has faced for the last 3 months he was at Panti is not enough for him to say his truth, or what are you saying?
You know what I'm going to say? This is what I'm going to say. If they arrested Prime Boy and they tortured him, all these cases.
For what purpose? For what purpose? Are you saying that the last 3 months that he spent there, he was not tortured, he was not questioned, he was not investigated, or what? Is that hotel room?
Did they allow Did they allow the police to do their investigation or
Why? Are you telling me the public just went there to pick him out? They went to open the door for him and tell him to come out.
Who went there to
Because there's a bail. They already gave him a bail. Naira Marley, Sam Larry were all giving bail. Why must he not get his own freedom?
And that's what I'm saying now. That I'm saying that if they arrested Prime Boy and they tortured him, everything will be happening.
Well, me, I don't understand you anymore.
Okay, Jay, if that's the case, you say na the Prime Boy fight. Why did Wunmi came out immediately and said, why did Wunmi came out immediately and said they're taking their nigga?
Na Prime Boy shook nurse, na him shook Mohbad injection.
Why did Wunmi came out immediately and start talking about Naira Marley and Sam Larry that is Mohbad kpai for the bully? Mohbad kpai in his house.
So
So if you say na Prime Boy that needs to be arrested, why did Wunmi have to come out immediately and she made eight posts?
Have you been in that situation before? Anything
Eight posts. That's the woman you said she has a little baby.
Can you wait?
She's mourning, right?
Can you hold on? Anything we said about that at that moment in time, she everything you are taking everything seriously. But everything, whatever anybody said about that time, they maybe they make mistake, maybe they are in that situation. Have you ever
That's where you are getting it wrong, because this very platform, we don't take sides. That is where you are getting it wrong. You are the one taking sides. You are the one taking the side of Wunmi, but here we don't take sides.
I didn't take anybody's side. For me, I want all of them to be arrested.
Wait, wait, Ola, wait, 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 Ola, wait, wait, Ola, wait, wait, wait.
Everybody, I want them to be arrested. Adura, I want them to be arrested.
Ola, my guy. Ola, my guy, just chill, just chill, just chill. This morning, you can see the topic here, Karimo, right? We were talking about Karimo and we were analyzing Karimo. Correct?
Ogun kill Karimo, Ogun kill her.
Sorry?
I said Ogun kill Karimo wherever
Just chill now, just chill. You don't need to curse anybody, just chill. We were talking about Karimo this morning, correct, right? And that's what we've been following. We haven't.
Please, we are not cursing anybody, Ola. We are not cursing anybody, please.
Yes, we have not analyzed, we've not analyzed me or whatever, but just looking into the role Karimo played. And it seems like you have an issue.
And We are not even
Hold on, Sanzo, please. Hold on, Sanzo, chill, please.
I know.
It's like you have an issue with
I'm just want to say that we are not even alleging anything on Karimo. What she said is what we are analyzing.
All right. Olas, right? We were analyzing that and breaking things down, and it came as if you have issue with us analyzing Karimo, which is calm. So, who would you rather us analyze?
No.
Who do you want us to talk about?
No, no, I don't have issue with I don't have issue with you analyzing Karimo.
Who should we analyze?
I'm just saying that I don't care about Karimo. Karimo is that.
But your comment, your comment for me that I said Karimo.
Èmi kàn sọ ni. No, no. I just have an indirect word that I
Snapper, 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 sorry, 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 Snapper, Snapper, sorry. Eh, Ola, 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 calm down, Ola, calm down, calm down, Ola, calm down. Your blood too dey rush, calm down. Man, wait, may I trick you some pin, calm down. Okay, yeah, we dey analyze everybody. Hold on, I want to see something, Mama. Hold on, ma. Sorry, just one second, ma. Yeah, we dey talk about everybody. But today, to Ola, Ola, hold on now. You come up, you want change the topic, but you say mo talk about everybody. But do you remember Wunmi fight with Mohbad? Yes or no? Do you remember people, two people confirm it on the inside the city? Yes or no?
You know, read am.
Oh, Oga Ola.
He's not aware.
Okay, you don meet when e don reach Wunmi o, you spread like fowl wey be say dey pour cold water. When e don reach another people now, una wan just start Prime Boy, una don know the guy for see wey no know one, no two.
What are you talking about? Continue. I'm just asking you, are you married? Do you have a wife? Do you have a girlfriend? Are you married?
Oga, you don marry, you don marry first.
Yes, I have a wife at home, yes.
you don marry before me. Yes, me, I have a wife and children too, yes.
I already had an argument with my wife this morning. So what
Okay, now when your wife, okay, when something happen to you for house now, who your family go suppose ask question?
Don't go there. Don't go there. Don't go there.
No, wait, wait, no, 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 not be say don't go there. Who your family suppose ask question?
Let's take it one by one.
When you dey be Wunmi supporter, I don't know why they una no, you as a man, you suppose, if a woman can stand up for say no to bully, and you wey be man, you wey dey piss for front, you dey talk, then you need to go join Boresi and Muyiwa and all those Lati. This is where you belong to, okay? Not be this platform.
My wife was
You hear say we dey talk about Wunmi. You wan come dey take voice dey oppress everybody here say, hold on, hold on, hold on, hold on. And you are not ready to answer question.
Question, I answer you. I want to ask a question. You are fighting.
But Papa, me, I no give am the way take come now. Now chook am put for the way take come. This guy carry fire come.
No vex, no vex, my brother.
The view dey go down now. E no even get audience. E to say na for the people come na go dey hear word. No be this one wey be say no even carry view come. You come dey reduce our view for here. How you take dey sef?
No vex. Temper justice.
Baba, me I respect you.
J for Imole.
Yeah, can we just take it one by one? You said you asked me, you said Wunmi fought Mohbad, and I asked you, do you have a girlfriend? Do you have a wife? And you asked me, I said yes.
No, those are personal questions.
I had an argument
I think
Those are personal questions. We are not here to talk about.
Maybe you go comment section. You go dey use your hand dey type. Be like say comment section go dey better for you. Yes.
Olas, please just answer questions. And I'm sure you want to engage. Let's do it respectfully, please. And your let's hear from you.
Okay, good afternoon, Mr. Ola. Are you okay?
Hello, hello. Sorry, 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 sorry. Before we go there, can I? What is his name? The guy that just finished speaking now.
Which one of the guy? Wait, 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 wait.
We just finish one subject, jump into another one.
Wait. Olas, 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 Olas.
We just finish one subject, we jump into another subject. That's the problem we are having. You know?
Okay. So we are talking about Karimo's character at this time. You understand? And your please ask your question.
Yes.
Okay. Good morning, Mr. Ola. Are you okay?
Good morning, ma'am.
Okay. You said this, that the nurse killed Mohbad according to what you were told, right?
Yes.
So why putting it on Prime Boy again? Can you explain that?
What happened before the nurse came to give Mohbad the injection? That is the point I'm trying to make. What happened?
Okay, fine, fine, fine. Just rest. You don't have to shout. Rest.
Oh my God.
Okay. Wait now. Wait, wait. Okay, after the fight between Mohbad and what is it called? And Prime Boy, according to you, did anybody fight Mohbad again?
I don't know if anybody fought Mohbad. I don't know. I'm not aware of anybody fighting Mohbad.
You are aware of Prime Boy and Mohbad, but you are not aware of the second person, right?
No, I'm not aware of the second person. All we are told is that Wunmi fought Mohbad at home.
Wait, wait, just calm down, just calm down. It is a yes or no answer. You understand? Have you gone through the CTC? Have you gone through it?
That's what I'm telling you now. They said Wunmi fought Mohbad at home, and I'm trying to say that's what I was trying to explain to the other guy there. They said Wunmi, husband and wife fight every day. That's what I'm saying. If that's way we are going.
Okay, friend and friend did not used to fight every day, right?
What?
Friend and friend cannot fight. It is only husband and wife, right? Right?
The friend and friend just fight, yes.
And so why are you putting the blame on Prime Boy, even when you are aware that it is Mohbad that punched Prime Boy, not that Prime Boy fought with Mohbad? So what is your excuse?
Then that's Yeah, that's what I said, that then Prime Boy should come out and explain everything to us in detail or explain everything.
Why is Wunmi not coming out?
That's what I'm saying.
Why is Wunmi not coming out after fighting Mohbad for good 3, 2 hours rather, for good 2 hours, arguing with Mohbad, locking Mohbad?
Why?
Why is he not coming out?
Wunmi should come out to explain to who? To who?
So to who that
So who Prime Boy should explain to?
To the police, yes.
To the police? Okay, Wunmi cannot explain to the police. Ó dàbọ̀
Yes, Wunmi has already explained to the police, isn't it? Wunmi has already explained everything, but you guys want her to come to social media and start fracas with you and start explaining. That's the problem we are having here.
You people want to engage Ola and you're vexing and you're vex. No vex, no vex.
69.
69.
87.
Ok, mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ wo kan tó kù, àmọ́ máa wo ti tèmi náà wá sí, mò ń padà bọ̀.
All right.
Láti mo ń bọ̀.
A ti ní nọ́mbà òun.
Ìbí òjù bí do me and do you.
A padà ní nọ́mbà apààyàn Wùmí, jọ̀wọ́ bá mi pa adìyẹ. Wá bá wa pa adìyẹ tó bá pa ọ̀tẹ̀.
Ọlọ́wọ́ ṣẹ́yìn àti Kàrímọ́ Adá ọba ọkọ ọba kò ní kọ́ yín lẹ́sẹ̀ o.
Just protection.
Àyùbá àyùbọ̀ lọ́wọ́ yẹnu.
Just protection.
Ẹ lọ rí ẹ bọ̀ rí.
Hold on.
Ah, kí ló dé tẹ̀ ń downgrade Wunmi? Kí ló dé tẹ̀ ń downgrade Wunmi?
Onílẹ̀, hold on, onílẹ̀, hold on, ẹ má bínú. Hello. Mo wà o.
Ṣé tọ́lá ṣe ń pààyàn lórí kí wọ́n máa flag ni? Àwọn tó ń type ní kọ́ máa flag nọ́mbà wọn fún mi, wọ́n máa flag.
All right.
TikTok fúnra rẹ̀ ló máa ṣe.
All right.
All right.
All right. Hello. Hello.
Mr. Ladisne, Inú mi dùn, ẹ káàárọ̀.
Ma.
Mi ì blame Lati, mi ì blame Kàrímọ́. Lóòótọ́ wọ́n gbé nọ́mbà ẹ̀ síta, over 1,000 people ló wà níbẹ̀ tó dẹ̀ ti kọ nọ́mbà yẹn. Tó mi blame Kàrímọ́, ṣé láwọn tí Wùmí yẹn, wọ́n máa ń start nǹkan tó lè parí. Láti 2 or 3, 4 days ago lọ ti gbé nọ́mbà ẹ̀ síta lórí Instagram. Àwọn ló ṣiṣẹ́ yẹn fún wọn, wá ń pè. Inú mi dùn pé ó ń ṣe fún wọn padà. Ẹ ṣé.
Ẹ ṣé gan-an.
Mo láì bá ṣe ń ṣeré yẹn.
Ẹ jọ, àwọn oníkẹ́ má kọ nọ́mbà síbẹ̀ mọ́, wa flag show. Ẹ má kọ nọ́mbà sálẹ̀ mọ́, ẹ jọ, ẹ má flag show.
Ẹ má kọ nọ́mbà.
Àwọn ọlọ́dún
Bọ̀dá Làtí, ó yá ẹ gbọ́. Bọ̀dá Làtí, ẹ jẹ́ kí n sáré fún yín lórí.
Ẹni tó bá kọ nọ́mbà yẹn, mo máa block ẹ o.
Ẹ jẹ́ kí God protection sọ̀rọ̀.
Ó yá, mo láì gbọ́ ṣe ń ṣeré yẹn. Ẹ máa fún wa jẹ ooo, ẹ fún wa jẹ, ẹ máa fún wa jẹ ooo. Ẹ̀yin ilẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ohun tẹ́ ẹ̀ lè parí o. Kàrímọ́ ti bínú tán, ọmọ Ẹlẹ́dùmarè, ọmọ dáadáa, ọmọ tí ò ní fojú sùn kọ́mọ, jùlẹ̀ fún wa, ó ti jùlẹ̀ fún wa ó. Wùmí, Wùmí, a máa pè ẹ́ títí títí tí ẹ̀mí ẹ̀
Wọ́n ló ti pa fóònù, ó ti pa fóònù, ó sáré pa fóònù, ó sáré pa fóònù.
Bó dẹ̀ ṣe máa pa nìyẹn tí gbogbo àṣírí ẹ̀ máa fi tú tán. Ó máa wà nínú òkùnkùn ayé.
Bóyá má sọ fóònù yẹn mọ́ láyéláyé o.
Inú òkùnkùn ayé yẹn náà ló máa wà títí láéláé. Ṣó wá easy ni? Ṣó wá easy ni? Inú òkùnkùn yẹn náà ló máa wà.
Òun náà wà lórí show. Ó yẹ yí, ó wà lórí show, ó wò ó. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ó wò ó, wà lórí show.
Tìyá Wùnmí ni next one. Tìyá Wùnmí ni next one tó máa fún wa. Tìyá Wùnmí.
Olórí ẹbí, ẹ jẹ́ pa comment section yẹn fún one minute kẹtàn padà torí flagging iṣẹ́ gbọ́.
Olórí ẹbí, Ẹ pa comment section.
Olórí ẹbí.
Brother,
Pa comment section yẹn fún few minutes kẹtàn padà.
For one minute kẹtàn comment section padà torí flagging, ẹ jọ sá.
It's about to go down. Hey, hey. E don set like this, like this. So.
Kí ló ṣẹlẹ̀?
Eh?
Torí flagging lọ yẹn pé ẹ̀rọ èèyàn type nọ́mbà yẹn sálẹ̀, so wọ́n máa fọ́ ọlọ́run á lórí flag wa. Olórí burúkú ni wọ́n mọ tó fẹ́
Ẹ̀yin èèyàn mi, ó yẹ power tap. Ẹ má fọ̀, a máa tán comment section yẹn padà tó bá ti ṣe díẹ̀ nsìn, a máa tán padà. So ẹ power tap, ẹ power tap, ẹ power tap, Ẹ power tap.
Wọ́n ní kẹ́ onílé ní kẹ́ má fọ̀.
Ẹ jẹ́ ká fi Ẹ jẹ́ ká fi like járọ wọn, ẹ jẹ́ ká power tap, ẹ jọ.
Ọlọ́run kò sí fọ̀. Ẹ̀yin gifters, ẹ ṣé gan, thank you. Ẹ̀yin gifters, God bless you.
Nọ́mbà ti wú, nọ́mbà Wùmí ti wà God protection.
Àṣàyàn, thank you.
Nọ́mbà Wùmí ti wà níta òye. God protection.
Bàbá Làtífì, àwọn ti rí nọ́mbà pààyàn bá ewu Ẹ̀mí ẹ̀ bọ́ ṣé lórí ìkànnì Mohbad ti sọ fún ẹ tẹ́lẹ̀, ó ní tó bá pa òun, òòṣà lè pa gbogbo ẹbí òun.
Emmanuel, thank you. Àṣàyàn, thank you.
Àwa tá a dúró tán, a ò rẹ̀ ní padà lẹ́yìn rẹ̀ o. Ìwọ lórí láyà ó lọ pa Mohbad, ó tún wá lọ fún blogger lówó. Mo ní ẹ̀mí ẹ̀ á gbọ̀n ó bìbí, ẹ̀mí ẹ̀ máa gbọ̀n bìbí, ẹ̀mí ẹ̀ á jà ó bìbí, ẹ̀mí ẹ̀ máa jà bìbí. Wùmí, wọ́n ti kó bá ẹ̀ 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 Wùmí, Wọ́n ti kó bá ẹ. Àwọn kówèrè kówèrè tó dà síta ti pa ẹ́. Àwọn asínwín bíi tiẹ̀ tó dà síta ti pa ẹ́. Mo ní aṣáàṣì sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé kó lọ tọwọ́ ọmọ ẹ báṣọ. Kó lọ tọwọ́ ọmọ ẹ báṣọ. Ṣùgbọ́n onírọ́ àṣírí ẹ máa tù níṣẹ́ o. Ee, ṣòro pàǹbá ẹ ṣe eré níṣẹ́ o. Ee, àwa ò wá síbí láti wá bá ẹ ṣeré o. Wùmí, ẹ̀mí ẹ̀ máa já o, ẹ̀mí ẹ̀ máa já sẹ́, ó máa ṣẹ̀sìn àwọ̀rò, ẹ̀mí ẹ̀ máa já o, ó máa já o, ó máa já, bíbíbíbí, ó máa já, ẹ̀mí ẹ̀ máa já o, ó máa má pè é pa ni, ó máa já, ẹ̀mí ẹ̀ máa já o, ó máa já, Wùmí, ó máa já, ẹ̀mí ẹ̀ máa já o, ó máa já. Wọ́n kó bá ẹ tó kò ṣùgbọ́n etí ẹ̀ di, ó yẹ kó pè wọ́n wọlé, olóòní pè wọ́n wọlé, òkè òkè.
One production.
Ìgbà tí báwo lè ṣe wá máa mọ̀ tí wọ́n ní bí bá dé sí i?
Yeah.
Panel yìí ti kú, ẹni tí pa panel section, ẹni tí pa comment section, báwo lè ṣe máa mọ̀ tí wọ́n ní bí bá dé báyìí?
Màá
Ó yẹ ẹ tọ́ padà, ẹ tọ́ padà, ó di abẹ́ ẹ tọ́.
Padà sí i. Àmì gbọ́dọ̀ mo gbọ́dọ̀ tán comment mo akànpá fúngbà díẹ̀. Ó yá, comment section, ẹ máa comment. Ó yẹ máa comment.
Láti message wèrè o.
Ẹ da message bò ó. Ẹ bọ̀m̀bọ̀ díẹ̀.
Èní máa dùn ó.
Ẹ wo bí ẹ máa wọnú
Ayé wa máa wá jò ó.
Ẹ wọnú WhatsApp, ẹ wọnú gbogbo, ẹ wọnú ẹ lọ.
Ẹ jáfújádọ ẹ, ẹ wọlé tọ̀ wá, ẹ jẹ́ kó tẹ̀sán láwọ́rò. Sọ́nà ní gbọ́n mi. Àná nìkan wá sọ pé àdàbí tó bá jẹ́ pé Wùmí ló pa Mohbad, ṣé olórí burúkú ni wọ́n ni?
Ṣé kì í sì máa play voice note yẹn pọ̀? Ṣé kì í sì máa play ẹ lọ?
Ẹ jẹ́ kí n sáré sọ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá ẹ̀ nípa African TV.
Ó yá, ó yá, go on.
Wọ́n ní pé neighbor yín.
Kàrímọ́ ti dé, ó dọ̀nà, ó dọ̀nà. Kàrímọ́ ti dé. Kàrímọ́. Ẹ́ network yẹn ń ṣe wọ́n ràn wọ́n sọ wọ́n nu network ẹ o, kó má ṣe wọ́n ràn wọ́n lónìí o. Àgbọ̀ ẹ, àgbọ̀ ẹ báyìí.
Ti pe nọ́mbà yẹn.
Ó yá, a ti ń gbọ́ ẹ padà báyìí, a ti ń gbọ́ ẹ.
Mo pé ṣọ́ ti pe nọ́mbà tí mo pè fún yín. Ó yá.
Ó ti lu fóònù pa. Ó yá, fún wa ní.
Méjèèjì ló lù pa.
Olórí ẹbí, ẹjọ́ kọ́ tó pe nọ́mbà yẹn, máa pa comment section tó lọ́ máa tún tẹ̀ sí kọ́ máa lọ flag yín, ẹjọ́.
Ó dàn, Kàrímọ́.
Nọ́mbà yẹn máa pa comment section tó lọ́ máa tún tẹ̀ sí kọ́ máa lọ flag yín.
Ó yá.
Tèmi, nọ́mbà tèmi, nọ́mbà tèmi.
Ó yá.
Tèmi platform ni o.
Yeah.
080, ó ń fìyẹn ṣe WhatsApp, 080 28 15 17 79.
Zero
28 15 17 79.
Àti
Ó yá, another number, Canada number, ó yá, +1, ìyẹn náà wà lórí WhatsApp, +1 204 881 2852, +1 204 881 2852.
Ṣé Canada nìyẹn wà ní?
Wà. Then nọ́mbà Yatunde.
Ah, nọ́mbà time la wà. Nọ́mbà Yàtúndé.
Àjẹ́jẹ́ mi mo jókòó, àwọn lọ́wọ́ àtọ̀ mi, abẹ́rí mi kí n gbé nọ́mbà wọn síta.
Àwọn ni, àwọn ni.
Bóyá Ìyàtúndé, 080 34 03 28 44, 080 34 03 28 44.
Ló bá tán.
Mo ti fẹ́lẹ́ ìfà yín létí o, tẹ́ ẹ bá tún ṣe wèrè, Wùnmí, tó bá ń gbọ́ mi, nọ́mbà Jọ̀bú, ẹ̀gbọ́n bàbá ẹ̀, bàbá Dàmọ́lá, máa gbé síta.
Àwa lé, àwa lé.
Kí ló pẹ̀ ya Bánjí.
Nọ́mbà ya Wùnmí gan, ẹ máa gbé síta.
Nọ́mbà ìyá Wùnmí gangan.
Tó fi ń ṣe WhatsApp, máa gbé síta. Tí bàbá ẹ̀ máa gbé síta. Mo fi lè fa ẹ̀ létí.
Hey, thank you very much. Yo, it's about to go down.
Kí ló dé? Jẹ́kẹ́lẹ́ ó jókòó.
Jẹ́jẹ́ mo jókòó tí Wùmí wá pè mí kí wá lọ́jà o.
Okay, what did you say? Good afternoon.
Jẹ́jẹ́ mo jókòó.
Comment section.
Madam, please go back to the
Tó pa fóònù yẹn, àwọn tó bá lè pè kó máa kọ́kọ́ pè wọ́n ná, ṣóye yín. Àwọn tó bá lè pè kó máa pe nọ́mbà yẹn lọ bẹ́ẹ̀ yẹn. Àwọn tó bá ní two phone kó máa pe nọ́mbà yẹn lọ bẹ́ẹ̀ yẹn.
Ọjà message ẹ drop.
Ah, okay. I'm coming. I just want to get something from here. I will go back to that. Me too, I'm enjoying it because you are playing Karimo's this thing.
Ó ti pa phone, but
I will go back. I just want to pick something from here.
Ṣẹ́rí first number Wùnmí yẹn, 090 yẹn, wọ́n náà ní hotline yẹn.
Just give us 10 minutes, okay, ma?
Olórí Wùnmí gan ló fi register ẹ̀. Olórí Wùnmí ló fi register ẹ̀, ó lẹ̀ ní WhatsApp line yẹn.
Hotline yẹn ni nọ́mbà méjèèjì.
Ìjọba fi message sí, wọ́n máa drop.
Ẹ á jẹ sí group kẹ bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ ní question tẹ bá fẹ́ bí nọ́mbà méjèèjì ń ṣiṣẹ́.
Jẹ́ gbéyà, mo fẹ́ gbéyà.
Wọn ò ní wò ó tán.
Ìyá Kàrímọ́ ni mo gbé wọlé. Ìyá Kàrímọ́.
Grandma.
Ìyá Kàrímọ́.
Ọbẹ̀ ayé mi ti bàjẹ́. Ṣé wọn pé different time là ń lò? Kò sórun lójú ẹ láíláí. O ò lè sùn mọ́. O ò lè sùn mọ́ tiẹ̀ bá ẹ.
Ta ló ń jẹ́ olórí Sekinat?
Òun ló ń jẹ́ bẹ́ẹ̀.
Òun náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀nà ti yọ picture DP náà kúrò, ti sáré yọ kúrò tí ẹ ti gbà.
Àwọn ará Facebook ti lọ gbọ́ṣẹ́ wò.
Ó ti fúnra ẹ̀ lólórí. Olórí ló ń jẹ́ yéèpà.
Olórí. Ah, wàhálà ti ṣẹlẹ̀ o, Kàrímọ́ ti bà íńtánẹ́ẹ̀tì jẹ́ o. Kàrímọ́ tún ti bẹ̀rẹ̀. Ó tún ti bẹ̀rẹ̀ Kàrímọ́. Ó tún ti bẹ̀rẹ̀. Ó tún ti ń gbé wọn lẹ́mìí gbóná.
Hello, mummy. Ẹ máa gbérin abẹ́ ní gbérin.
Láti ṣe ìjọba mi wo dáadáa, ṣé kò sí
Gbérin o, a máa gbérin.
Owó ní kókó. Owó ní kókó.
Ṣé kò sí pé olórí Sẹ̀kínà tù ló fi sí?
Ẹ jọ ẹ jẹ́ kí sáré sọ kíní yẹn fúnra àti.
Wo dáadáa, ṣé kìí ṣe olórí Sẹ̀kínà tù ló fi sí?
Wàláì olórí Sẹ̀kínátù ní wàláì olórí.
Àṣírí ẹ̀ tú ló bá tán. Tiẹ̀ ti bá ẹ. Olórí Sẹ̀kínà tù ló fi sí.
Wàláì tàláì ajé tí bá parọ́ kó má dà fún mi.
A ní mo rí náà ni mo ṣe ní kó tún wò dáadáa sẹ́ẹ̀.
Òun ni wọ́n kọ lórí Facebook, wọ́n ní olórí Sẹ̀kínátù.
Àwọn náà mo sọ, technology bá ṣe ń pè é náà làwọn náà ti ń ṣàṣì, mo ṣe ní kó tún wò dáadáa.
Mọ́mì, mọ́mì, ẹni tó pè wá lánàá, ṣèbí bí ṣe gẹ́ẹ̀tì orúkọ yẹn náà, nǹkan tí yẹn fi wọnú ìbọn tó ṣe bẹ̀rẹ̀ sí fún mi lóhùn, ẹ máa gbá voice note tó play lánàá. Ẹ wò, Wùnmí Mohbad, òun náà ti ń gbé síta yìí, òun ni, òun náà ti screenshot ẹ̀ sí mi. Hello. Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ tí mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ tí ẹ jọ̀ọ́.
Hello. Ẹ bẹ̀rẹ̀. Hello.
Yeah, ẹ jẹ́ ká power tap, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká power tap, number for number, 50-50 ní do me I do you, God no go vex. Ẹni ẹlẹ́ni tó wà jẹ́jẹ́ tiẹ̀, tẹ́ wá lọ mú nọ́mbà ẹ̀, tẹ́ wá gbé síta, ẹ wá ṣẹ́yìn lè ṣe tiyín bẹ́ẹ̀, ẹ wá expect kó nọ́mbà gbé tiyín síta. Ó ti bẹ̀rẹ̀ nìyẹn, ó tún ti get started. Nǹkan ẹ̀yin lẹ máa kọ́kọ́ lọ tọ́jà, tó máa wá fún yín, ẹ wá máa pariwo ojú ń dùn yín o, ẹsẹ̀ ń dùn yín o, ọwọ́ ń dùn yín o. Lóye bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn. Ọ̀yá ọ̀yá ọ̀yá. Ẹ tún ṣe míì kí nọ́mbà mọ́mí yín bọ́ta. Nọ́mbà ìyá yín rèé ń ta gàdàgbà gàdàgbà. Ẹ ní ṣe ẹ lẹ́ẹ̀bẹ̀rẹ̀ tó yìí.
Onílé, Onílé, Onílé o, ṣé mọ̀ pé èèyàn kan làǹtí Kàrímọ́, ṣé mọ̀ pé àwọn pọ̀ kọ́ bá wa dà síta kò lè dùn àti Kàrímọ́, àwọn ló máa dùn jù.
Ìyá ọ̀rọ̀ bọ̀.
Ẹ mọye nọ́mbà tá a ti sáré gbà sí ẹyọ kan làwọn gbé síta ti gba bíi 10.
Lórí Sekinatu, Wùnmí Mohbad, ẹ wo kan tó sọ̀rọ̀ ẹ̀ lórí WhatsApp kan. Wùnmí Mohbad, ó dẹ̀ lo fọ́tò wọn àti Mohbad. Nọ́mbà ẹ ti wà ń ta. Ẹ lẹ́ bèrè tó bẹ́ẹ̀. Ẹ lẹ́ bèrè tó bẹ́ẹ̀. Ó yẹ oní ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Láyà tí nǹkan tí mo sọ pé fẹ́ sọ yẹn.
Jẹ́ gbé Westo gòkè. Tètè sọ ọkọ tó fẹ́ sọ kí n sáré lóko àyè kí n gbé Westo gòkè.
Ok, ọ̀rọ̀ Westo ló wà nù ẹ̀. Ṣẹ́yìn lọ́yà àná ẹ̀, African TV ó lọ sí platform sẹ̀lẹ̀. So Andy àti neighbor yín, mi ìfẹ́ dárúkọ ẹ̀ lẹ́yìn ká máa dárúkọ lórí platform yín, neighbor yín. Wọ́n lọ advice African TV. Wọ́n ní pé kó lọ sí National TV, kó lọ sọ fún gbogbo ayé pé bàbá Mohbad sú òun. Pé kó lọ sọ pé bàbá Mohbad sú òun, nípa àwọn máa support àwọn wà lẹ́yìn ẹ̀. Andy náà fún power pé kó lọ ṣe fún àwọn wà lẹ́yìn ẹ̀, àwọn máa support ẹ̀. Kíní wá sọ pé ìṣẹ̀lẹ̀ wá sọ pé Westo pé àwọn fẹ́, Westo pé àwọn fẹ́, àwọn máa fi EFCC gbé, pé Westo pé ó lè ní Westo pé òun ló ń sọ fún wọn lánàá pé bàbá Mohbad ò sùn ẹ̀, pé ó mọ̀ nǹkan tó ń sọ, pé ó ń sàyẹ̀wò bàbá Mohbad ní pé ó ní nǹkan tó ń rí bẹ́ẹ̀, ní pé àwọn máa sùn.
Owó ní kókó, ẹ sáré yá mi space yín, ẹ jẹ́ kí n gbé Westo wọlé, ẹjọ́, owó ní kókó.
òun á ní kí EFCC wá gbé
Ẹ tó bá sọ̀rọ̀ tán sì máa gbé wọlé.
Wọ́n máa ní kí EFCC lọ gbé Westo lálẹ́ àná ló ṣẹlẹ̀. Westo dẹ̀ wà ní other platform Super Five. Westo gbọ́ nǹkan tó ń sọ nígbà yẹn. So Andy náà wá sọ pé gbogbo wọn tó wà ní wọ́n wá bẹ̀rẹ̀ pé ìgbà kan náà òun wà ní ara justice, pé ńgbà tí òun wà wò pé wọ́n pè gẹ́ẹ̀ kan ní Mercy Idris, ní pé ìgbà tí yẹn kúrò bẹ́ẹ̀, òun wò pé kí ló dé tí gẹ̀ yẹn kúrò, pé òun wá wà surprise pé later ló rántí wàá rí reason why tí yẹn ṣe kúrò, pé gbogbo àwọn tó ń fi òkú Mohbad cash out, wípé gbogbo wọn ni Mohbad máa bí wọn, wípé bàbá Mohbad wá justice, wípé àwọn kan wà wọ́n ṣàbẹ̀ sí dárúkọ wọn lọ́bẹ̀ yẹn pé wọ́n wá justice, pé Andy ló sọ bẹ́ẹ̀ o, wípé so including Westo náà, wípé gbogbo wọn ni Mohbad máa ṣe nǹkan fún very soon. Kìíní kan ṣàṣọ gbẹ̀yà náà yẹn bẹ̀. Tó bá dẹ̀ wá sí ìbáyìí, àwọn náà wà, Andy wọn sọ pé ó wà fún justice. Ó lè lọ síbẹ̀ yẹn lẹ́yìn. Andy mo sọ yìí, Andy ó wà níbẹ̀ láyà náà tó sọ. Kí wọ́n tó wà careful gan o, tó wà careful o, gan tó ń plan fún o.
Ta ló ń plan fún?
Westo fún ara ẹ̀.
Wọn ò lè rí mú. Ọlọ́run wà lẹ́yìn Westo sọ́ọ̀mọ̀ ni.
Láti fẹ́ àgbáwo bọ̀dá mi ẹ̀ ní kú fún wa. May God bless you. Ọ̀rọ̀ àwọn àgbàlagbà ni wọ́n á ló kọni ní pàkọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n, ó dúró sáàtàrí èèyàn, oorun náà ń pè igi ò ṣe é ka, ẹ lè fi igi ká jẹ láyé. Tẹ́ bá dẹ̀ lo àkàbà tẹ́lẹ̀ fẹ́ débi tó wà, ẹ̀ ń dara yín láàmú ni. Àwọn bàbá wọ́n wá ráhùn, wọ́n fi ọ̀rọ̀ Yorùbá sọ ọ́ ní èmi ò mọ túmọ̀ ẹ̀, pé ní bá mọ̀ túmọ̀ ẹ̀ kó lọ find out. Well, nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé everyone should continue to do what they know how to do. By God grace, a ní kú sọ́nà bí èéfín. I want to appreciate everyone that is looking for justice, and for everyone that is looking out for me, God bless you. I really appreciate. May God continue to look out for you as well. And I want us to see this as a saga, as a moment that will come to pass, whether we like it or not. Ẹ má tí jẹ́ kí n lọ sórí information yẹn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nípa ọ̀rọ̀ náà. And I want to talk to Mommy J. Mommy J, all those people that are sending messages to your number that was sent out, I can assure you 100% that you have a serious case against them, especially when those messages they're sending to you are abusive or insulting, or if those messages are attacking you in one way or the other. They have subjected you to a serious panic mood. They have subjected you to unnecessary threats. They have subjected you not to even use your number that is, of course, a business number to you. And they have, in a way, caused some damages for you not to go on using the line that was connected to so many transactions you do. So in a way, you can pile up some messages, do a proper address on it, forward to a proper authority. They will pick all of them up, especially those that have used their numbers to send you messages directly and so on and so on. I'm talking from experience. So please, Mommy J, you have a serious case against them, and they may suffer it forever if you really want to torture them. I can assure you that. If you really mean business with them, they will pay dearly for it.
So let me still continue to listen. I'm enjoying the program.
Thank you.
I will just add up later. All right. Thank you. God bless you.
Thank you, Westo. Let me quickly tap from what you have said. To all our fans, you just heard what Westo said. To all of you that has Wunmi and others' number, mind the kind of messages you will send or the kind of call you will put through so that you won't be in the same soup they are supposed to be in. Thank you. Let's power tap, everybody. Let's power tap. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tí wọ́n ní support àwọn kan lẹ́yìn tá a gbọ́dọ̀ dárúkọ wọn báyìí. Nǹkan wọn máa ń sábà yá. Ẹ mọ̀ pé nǹkan òtítọ́ táwa gbé dání wọn kì í sábà tètè máa ń respond.
Èèyàn mélòó ló máa sùn? Èèyàn mélòó? Ó máa sùn gbogbo àgbáyé tó ń pè
Ẹ máa pè é lọ pè é bọ̀. Ẹ kàn máa dá ilẹ̀ kò ń ṣe dandan kẹ́ text ẹ̀.
Ṣé ó máa sùn gbogbo àgbáyé? Táwa bá pè bíbá, ṣé ó máa sùn wá bí kó máa bọ̀ kó wá sùn wá bí o?
Just keep calling.
Táwa máa bẹ̀rẹ̀ sí kò bá nọ́mbà ẹ̀ ni.
Keep calling.
Kó máa bọ̀ kó wá.
No, No, mommy, ẹ̀yin lè call àwọn tó wà ní diaspora. Gbogbo ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, you are our voice, you are our power. You can keep it up. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora. But I'm only advising those who are in Nigeria to be careful, ma. I understand you, ma. Thank you.
Tẹ́bí wọn náà wà nígbà yìí kó wọ́n wà kó ayé ẹ̀ máa bàjẹ́ ní olórí burúkú ya wá rọ́.
Westo, let's quickly debate on what we were saying on that other platform yesterday, so that at least to carry our people along and to inform them about what this African Larry Koko is doing to Baba right now. Gbogbo àwọn nǹkan tó ń sọ wípé ó ń ṣe báyìí tó dẹ̀ ń gbé nígbèsè bóyá ká sọ ní bíbá. You know, I said something yesterday. If by now Larry Koko is still insisting wípé kí bàbá wà, you saw the way he was insulting Gurexi yesterday. I was like, "Ah, what is wrong with this man?" Ó lè ní ẹ̀yin ẹ yọjú ní November kínní kan, ẹ̀yin ẹ ṣe kínní kan ní November kínní kan. As if wípé táwọn bàbá bá yọjú, ṣé they don't have a case against him if they want to establish a case against him? Or why is it sounding as if he has one strong power in Ota? Ota is a place where I also have my own strong toes too. So if it takes us going to court there, let us know, let Baba know. So I will be happy if you will bring up that discussion here so that we can know on how to go. Thank you, Westo.
All right, thank you. God bless you, Onile. I'm going to say it without missing my words. And before I continue, I want us to, okay, let me just ask this question. Kò jọ mọ́ nǹkan tẹ́ ní kí n sọ, but it's important about Omo Success. I hope everything is going on smoothly for her, and I hope Omo Success is getting necessary attention. It's one of us and all of them over there. As long as they are all Nigerians, we should not let them to feel like they are alone. Whatever thing we can continue to do in prayer, in terms of physical and emotional support, financial support, whatever that will be of help to her, let us also take it up within ourselves. Because I was just thinking in my head, and I can't comprehend the way Nigerians are being treated in all of this Arabu country. So please, anyone with good information and such that will be helpful to Omo Success should share with us. So having said that, regarding the case of African TV, I don't want us to disturb ourselves. I've also went on finding out about what and what is proper to call that case and that situation. And different lawyer has come to say different things, even up to this morning. Even as this morning, I have an international lawyer that is practicing, and she's a female. She was able to explain to me in detail that it is a confusion from the court. It is a pure confusion from the court. And who the application is will determine what he has done. The receiver or the respondent can call it anything, but the applicant is the one to define what he or she has done. And in this case, the applicant is Baba Mohbad, and the firm that he used has come to say they have not sued, they have only run to court to get an injunction to save their client from so, so, so thing, which means the applicant has not sued. But the respondent can feel like he's being sued because he wants to respond, he wants to argue, he wants to tackle it. That is the reason why he's perceiving it as a suit. But from what has been done, It was not a sue letter from the firm, and African Television has not been sued. He only ran to court through the interlocutory injunction that he wants so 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 person to desist from doing a particular event on so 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 day and so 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 time. And time yẹn dẹ̀ ti kọjá, which means that application has expired. Nothing to argue again. He has not been sued. But he felt he was sued. He felt he was this, you know, he was sued not to do a particular event. That is the reason why he ran to court seeking the advice of an attorney. So with this now, I don't want us to bother ourselves. Whether sue or no sue, event yẹn ti kọjá. That application, that injunction has expired. It is now that African Television is scheduling another event in the name of Aloba, in the name of the late Mohbad, you know, scheduling another event to come up, like to hold in December. This is now the time for Baba Mohbad to either sue or go to get another temporary injunction or permanent injunction. He has gotten a temporary injunction before. This man has continued to say he wants to do it again. So Baba Mohbad now has the right to get a permanent injunction to restrict this man from coming to use the name of his family or the late son name to do any concert or event. So as of today, I still stand by my word that that letter was not a sue letter, and that was not even the intention of the applicant, which is Baba Mohbad, and it was not the intention of the firm that did that letter. So I don't know what else to say. I don't know what else to call this. If the court wants to convince us, they should continue to do. But the applicant said, "I did not sue, and that is what I'm standing by, and that is my own opinion." So thank you. God bless you. And for those who want to go and use EFCC to arrest me because I said African Television was not sued, I'm not seeing the correlation between that. How is Westo's opinion that African Television was not sued now leading to an, you know, EFCC case to come and investigate me because I said someone was not sued? That is really, really, you know, it baffles me. I don't know how to call that. All right, let me mute for now for others to contribute. God bless you all.
Mo ní ṣàlàyé pé ẹ káàsán. Mo gbọ́ wọ́n ní pé wọ́n advice African TV kó lọ sí orí TV, Channel TV. African TV, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀, anybody tó bá fẹ́ interview, á ní kí ni motive ẹ? Ṣé o ní financial gain nínú eléyìí ni? Nǹkan tí ò yé gbogbo yín ni ó dẹ̀ ní gbogbo àwọn tó ń tiẹ̀. Tá a bá sọ̀rọ̀ bá àwọn kan tó wà lẹ́yìn odi níbì kan, wọn ò ríṣẹ́ ṣe, wọ́n máa bínú. Wọ́n máa bí ẹni wípé Mohbad is a fan. Ìlérí Olúwa Ọládìméjì ó yàtọ̀ sí Mohbad. Bàbá Mohbad ló ní right body yẹn. Ṣé orí tó bá lọ sórí TV gan, ó máa ṣe ẹ̀sìn. Torí tó bá lè sọ motive tó ṣe fẹ́ ṣe fún wọn. Ṣé o fẹ́ rí owó ń bẹ̀ ni àbí kí ló fẹ́ rí ń bẹ̀? Lọ sórí TV, àwa tiẹ̀ fẹ́ kó lọ sórí TV kó lè ṣẹ̀sìn. Ṣé àwọn tó ń tiẹ̀ àti tó jókòó sẹ́yìn odi tó dáa àti tó jókòó sẹ́yìn odi tí ò dáa, wọ́n á tiẹ̀ wọ́n ná. Ṣé o mọ̀ pé màá tó sunkún wá sórí premier orí MFM platform tí yóò rówó tó máa fi sanwó lọ́ọ̀yà, wọn ò bẹ́ẹ̀ dá. Àwọn kan tó wá ń ṣàánú wọn dáwọ́ lọ́ọ̀yà fún ẹ, àwọn tó lè dáwọ́ fún ẹ tí wọ́n á ń tiẹ̀. Tó lọ sórí TV, wọ́n á ṣe yẹ̀yẹ́ ẹ lórí TV, motive ẹ lórí concert tó fẹ́ ṣe yìí, monetary gain tó fẹ́ rí bẹ̀. Tó o bá ríṣẹ́ African TV, padà lọ síbi tó ti wá, kó lọ fàṣẹ. Àwọn ẹgbẹ́ ń wa bọ́ọ̀tì, wọ́n wa gbogbo ẹ̀ ń bẹ̀.
Ẹ ìbọn ṣe ń lé níbì kan ló ń bọ́ síbòmíì. Bọ́n ń lé níbì kan ó wà bó.
Ẹ sílẹ̀, ẹ jẹ́ nígbà tí ẹ jẹ́ kó lọ sórí TV. Àwọn yẹn máa ní kí ni financial gain ẹ̀ nínú kíní gangan. Ibẹ̀ láti rí ètí máa tú. Tó o bá ríṣẹ́ ṣe, pásítọ̀ yẹn, padà lọ kó lọ wa bọ́ọ̀sì nílùú tó ti kó. Ẹ jẹ́ ń dúró ẹ ṣe. Mr. Latise, mo fẹ́ sọ fún Kàrímọ́. Mo fún àwọn tó fóònù tó bá jẹ́ pẹ̀lú Amẹ́ríkà ló wà. Kó lọ sí police station, kó lọ fi orúkọ wọn lẹ̀, kó lọ sọ pé they are threat to life. Ṣé rí àwọn tó bá wà nílùú ní Amẹ́ríkà tó bá hùwà míì, wọ́n máa kó bára wọn ni.
Nigeria number ni, Nigeria number ni, Nigeria number ni, ó wá lè wà ní US tó kọ́ lórí
Ó ní Nàìjíríà number ni. Ó ní Nàìjíríà number.
Okay.
All right.
All right. Honorable York Daddy and West, Honorable York Daddy and Westo, please, can I say this?
Ah,
On that issue of
Ẹ̀gbọ́n mi, mo wọlé wẹ́rẹ́ ni, mo wọlé wẹ́rẹ́.
O ti ń lo oògùn, o ti ń lọ fẹ́.
Bí olè lóru, ó wọlé wẹ́rẹ́ bí olè lóru.
Abẹ́ẹ̀rí
Àwọn bí láì
ìgbọ́n tẹ́lẹ̀ ń dárúkọ lórí bí Young Daddy, mo wò pé ṣó wà bí báyìí.
Mo wọlé wẹ́rẹ́ ni mo ti gbá ìdílé ẹ̀, mo sáré wọlé ṣe wà pa ẹ̀gbọ́n mi.
Mo wà. Ẹ kú iṣẹ́ takuntakun.
Still on that issue of Larry African TV, I heard from a letter that was read yesterday on that platform that I
Mo wà lórí iṣu ẹ láìmọye ìgbà tó o ti ṣe analysis lórí Larry Kókó yìí wípé bàbá ò sú ẹ, ò dẹ̀ bá wa enlight ẹ, bá wa ló English láti fi bá wa enlight ẹ, wípé bàbá ò sú ẹ, ó kàn fẹ́ gba owó lọ́wọ́ àwọn èèyàn, ó ń wá ọ̀nà àti kò fẹ́ lose lọ́nà kọnà, ó ń wá means láti gba owó lọ́wọ́ public ni. Àbí ṣé mo parọ́? Ó ti sọ láìmọye ìgbà náà.
Ẹ̀gbọ́n mi, ẹ̀ parọ́. Nǹkan tí Larry ń ṣe kiri ìgboro nìyẹn. I think for good afternoon, everyone. Odile, respect. Thank you for all you do and all that, for standing by. And the Westo ti sọ̀rọ̀ kẹ́tọ́ dé. Westo have said a lot. And yesterday we were on the platform with African Television, and we read out his court order that was given to him. And quite a number, sensible number of people explained that Larry was never sued. You know, but it's so amazing and so I'm not surprised anyway. Ẹ̀gbọ́n, ó yẹ kẹ́yìn náà mọ ẹ mọ antecedent Larry náà, ẹ mọ bí Larry ṣe máa ń ṣe. So gbogbo eléyìí tó ń ṣe yẹn kò jọ mí lójú, kò yà mí lẹ́nu because èéfín nìwà kò síbi tẹ́ bá ti dé ìwà ẹ máa ń speak ní tí yẹn bá ti wà used to 419. There's nowhere you get to that you don't see that kind of antecedent. Somebody that said on his show somewhere that he did a billboard in Ogun State. Ó ṣe billboard sọ́ta, ní billboard yẹn cost only 6 million.
Kí ló dé?
Àkóyé mi, ẹ̀gbọ́n mi, he said that ó cost only 6 million.
Àwọn Guinness go ná 6 million fún billboard.
Ó jẹ̀jẹ̀ wá ń wá owó lọ́ọ̀yà 4 million kiri, ó wá ń tọrọ owó kiri.
Ìwọ tó lè afford 6 million fún billboard.
Kò yé mi, ẹ̀gbọ́n mi o. So for me, where I even came up is when I see Onile bringing that topic up, it will feel important. My point is, ignore Larry. It's not relevant.
Nǹkan tí mò ń sọ fún onílé náà nìyẹn pé ọ̀rọ̀ yìí
It's not relevant. The moment you keep talking about him,
Young Daddy ti ṣe analysis lórí ẹ̀ láìmọye ìgbà.
The moment you keep talking about him, it makes him feel relevant. Somebody that created the website, put Mohbad as project, as Mohbad as project there, Bamishaye as project, you know, and a direct account. If you are going that page, if you go to the website page, you all did this thing long time ago.
Wo bí sórí lórí ọ̀rọ̀ tó dákọ yẹn, mo fẹ́ láìtẹ̀ fún nǹkan kan. Àẹ̀gbọ́n bá mi ṣe yẹn ti contact mi nítorí pé ọwọ́ African TV wà bẹ́ẹ̀, mi ṣe dá lóhùn. Kò ṣe nǹkan kan lórí bá mi ṣe náà o.
Kò lè ṣe nǹkan kan náà.
Ẹnu ló fún wọn o. Ṣé ìwọ tó kì í ṣe show lórí platform ẹ gangan, báwo ló fẹ́ handle case? Wàá máa gun platform ní platform káàkiri. Ìjọ ò lẹ ti rí kí òun gangan go live lórí platform ẹ kó ṣe show?
Kò possible. Tó bá go live, ta ló fẹ́ wá síbẹ̀? That's the problem.
Nǹkan tó ṣe lọ káàkiri nìyẹn. Ṣé lórí platform ní platform ló ti fẹ́ ṣe bá mi ṣe? Ṣé lórí platform ní platform ló ti fẹ́ ṣe case bá mi ṣe? Ó kàn keep àwọn yẹn sí call waiting.
So everyone, quite a number of people here. Ẹ bá sọ̀rọ̀ ń gba Larry, ẹ kàn ń jẹ́ kó, it's not, for me, it's never relevant. It's not relevant. Tó bá tún lọ jáde again, tó tún sọ pé òun fẹ́ ṣe show in December, Baba has a legal team. Sanshitu is there, Barrister Odumosu is there. They will do the needful. It's just, let's just leave him, let him continue the shenanigan he's doing. And very soon he's going to meet his Waterloo. Mo sọ fún lánàá pé gbogbo nǹkan tó bá ṣe ní justice for Mohbad, ó máa kó òrùkọ ẹ̀, ó máa kó délé, ó máa jèrè ẹ̀ 100%. So it's nothing. Let's talking about him will make him more relevant. Ẹ jẹ́ ká fi ilẹ̀ ìjàre ká máa bá ètò wa lọ.
All right, thank you very much.
Yeah, now, thank you, Honorable York. I love the way you gave it to him yesterday. God bless you. I was there. I was watching. I said, no. Face to face, one on one, you really give it to everybody and especially to him. God bless you, sir. All right, let's forget about him and let's move on.
Ó lè máa jábọ́, ọlá ìlú wa o, tó lè máa jábọ́, ṣùgbọ́n face to face, one on one, tó bá dọ̀rọ̀ ẹ̀ wò ó máa tẹ́.
Larry Koko, online ló wà o, ó lè máa jábọ́. Sí bàbá Mohbad, online ló wà o, ó lè máa jábọ́, ṣùgbọ́n face to face, one on one, tó bá dọ̀rọ̀ ẹ̀ wò, ó máa tẹ́, ó máa tẹ́ nìyẹn, ó máa tẹ́, ó máa tẹ́. Online ló wà, ó lè máa jábọ́ oríṣi wọn ẹ̀bẹ̀. Ọwọ́ òfin ti mú ẹ, ọwọ́ ìjọba ti mú ẹ. Má kí ló ṣe fóònù ẹ lónìí, Kàrímọ́?
Mi mọ bọ́dà, ọkọ mi gbádùn omi ìtẹ̀kọ yẹn.
Online ló wà o, Larry Koko, wọ́n ní wọ́n fẹ́ràn ẹ̀, wọ́n ní online ló wà o, ó lè máa jábọ́, ṣùgbọ́n one on one, face to face, tó bá dọ̀rọ̀ ẹ̀ wò, ó máa tẹ́, ó máa tẹ́ nìyẹn. Wọ́n ní tó bá dọ̀rọ̀ ẹ̀ wò, ó máa tẹ́. Now gbé wa lọ síbẹ̀, Deborah, 7 for day 7, day 4, day 4 lónìí. Deborah, are you there?
Ẹ káàsán, mo kí gbogbo ilé.
Báwo ni?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Deborah tó ń já wọn láyà.
Mo kí gbogbo àwọn commentator, mo lè kí gbogbo àwọn panelist. Kí n tó lọ sí program tó fi rán mi, màá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin gifter. Ẹ má bínú pé tẹ bá ti gift mi pé mi ò kí máa ń pé mi kì í máa ń appreciate. Mo really appreciate
o. Hold on, hold on, tálẹ́rì àìwọ́ ni kọ́kọ́ o, àti náà.
Láti fẹ́ ẹjọ́, ẹjẹ́ ká dá náà gbolẹ̀ fún ọkọ ọmọ mi jẹ́ bàbá gidi tó dúró lẹ́yìn ìyàwó. Ẹjẹ́ ká dá náà gbolẹ̀ fún ó ṣe gan ni, ó ṣe kú dúró tì.
Ó kú àdúró, kì í ṣe ó kú ìdúró tì, ó kú àdúró tì.
Ó kú àdúró tì. Ẹ jẹ́ ká kí ọkọ ọmọ mi jẹ́, ó ṣe gan For his love and care and understanding.
Ẹ ṣe gan.
Thank you.
Ó yá, bá mi ṣe emoji love ẹ jọ̀ọ́, on behalf of olórí ẹbí family, olórí ẹbí family, ẹ bá tẹ love. Love yóò kì í ṣe mi bàbí ti Facebook. Facebook, wọ́n ti da love bolẹ̀ báyìí lórí
Thank you, Daddy J. God bless you. Thank you so much. Thank you, thank you.
Ṣé mọ̀ pé èmi máa ń sọ̀rọ̀ Daddy J láìní Kàrímọ́? Ọlọ́run jẹ́ ọmọ yìí, ọkọ tó ní ọkọ tó lè dúró tiẹ̀ nígbà ṣòro báyìí. Sórí àwọn ọkùnrin tá a useless jù, ìgbà ṣòro báyìí lèèyàn máa ń mọ olólùfẹ́ yàn. Ìgbà yìí kò rántí ìgbà yìí, ìgbà yìí má take care for granted. So that's what I will just tell you.
Bọ̀dá, ẹ sọ pé àwọn ọkùnrin tó useless, kò ń ṣe àwa ọkùnrin tá useless. Ẹ ní àwọn ọkùnrin tó useless.
Gbogbo wa useless.
Thank you, everyone.
Gbogbo wa useless. Tó bá dánú wa ló dánú wa, díẹ̀ ló dánú wa. Ah. Àwọn ọkùnrin míì tó ń bá ya ẹ̀jà, tó ń bá ẹbí jà, tó ń bá gbogbo ẹ̀jà, wọ́n á ti ya, wọ́n á lò for, wọ́n á take care for granted ni. Ah.
Ẹ láti sinẹ́, ṣé mo pé Daddy J is a very quiet person. Tí Kàrímọ́
Wọ́n ti là ó náà lọ, wọ́n ti là á lóhùn.
Ẹ tí Kàrímọ́ bá pè pé baby ń gbọ́ kinní kan báyìí, ẹ wọ́n sọ báyìí báyìí, the next thing tó máa sọ confam, kò ju confam lọ. Kò ní sọ méjì, confam
Wọ́n ti là ó náà lóhùn, wọ́n ti là á lóhùn, wọ́n ti là á lóhùn.
Mọ́mí Lighton, irú wọn yẹn, bọ́n ṣe quiet yẹn, gentility of a tiger, kò mí wípé coward ní irú wọn máa ń burú o. Wọ́n wà discipline gan o.
Mo bẹ̀rù wọn, àwọn tí ò kì í sọ̀rọ̀ yẹn mo bẹ̀rù jù. Ṣé rí Kàrímọ́ tó ń sọ títí ẹ̀ síta yìí ló simple jù. Ṣé rí àwọn tí ò ń sọ̀rọ̀? Ah ah, ẹ ní mọ̀gbà tẹ ṣẹ̀ wọ́n, ẹ ní mọ̀gbà tí inú bí wọn sí yín, ẹ ní mọ̀gbà tí inú wọn dùn. Bẹ̀rù Kàrímọ́ tó yẹ pé tó bá rí eléyìí á sì dálẹ̀ gbọ̀ngàn.
Láti sọ èèyàn bẹ́ẹ̀ ni mi ò kì í sọ̀rọ̀.
Inú yóò dẹ̀ darí yín dẹ̀ dà náà.
Ẹ bẹ́ẹ̀ ni, mi ò ń tètè ń gbàgbé nǹkan yá. Ẹ bá ṣẹ̀ mí báyìí, máa ti sún yín, sún yín, sún yín, sún yín tí bá wá
kọ̀ ẹ̀yin ṣó ẹ̀ àdáwọn eléyìí ò ní ṣó rárá, ẹ̀yin máa ṣó, ẹ̀yin ṣó.
Ṣé èmi ò ń ṣó ẹ o, mi ò ń ṣó ẹ, mi ò ń ṣó ẹ. Tó bá ní kíní kan máa ní mo ti gbọ́ náà ni.
Tó ẹ̀ ń bínú bí sí mi bí ń ṣe wà.
Irú ọ̀wà látọ̀dún ìyẹn ti parí náà.
Let's power tap, everybody. But jokes apart, he's a very good man. He's a very good man.
It is.
He's trying.
It is a good man.
Let's power tap. Let's power tap. Follow the host and share this program.
Follow the host. Power tap. Bóyá cancer ni, bóyá cancer ni Daddy J.
For December. December.
Oh, December ni.
Capricorn.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ wa o. Mo béèrè ní àná, but mo rí pé a ní more audience dáadáa níbí báyìí.
And I still want us to be practical. Èmi like practical. Ṣe rí ìgbà míì, gbogbo wo ò lè máa right náà, kò dẹ́ ṣe gbogbo àlà máa wrong, but I want those that want to see the side of, those that want to go in the side of African television, at least a máa ráwọn èèyàn tó máa ní ẹ má yẹ ká blame máa yìí, kò ń ṣẹjọ́ tiẹ̀ náà, òun náà to some extent tó right. Mo fẹ́ kí a consider wọn. So, and reason tí mo fẹ́ ká consider àwọn èèyàn yẹn ni wípé maybe we have one or two of them around tó lè sọ reason tí African television fi ní right láti oppose or láti challenge Baba Mohbad wípé what you are stopping me from doing.
Authority baba Mohbad Authority baba Mohbad.
Ẹ láti challenge wípé right tó ní láti challenge àwọn tó máa reason bẹ́ẹ̀ yẹn wà. Èmi ti rò ó wípé, well, máa yìí náà ó ní right àti sọ pé, ah, ẹ ṣe máa ní kí n má ṣe show lórúkọ ọmọ yín. Mo ti rò ó, but mo wá ń try láti wò pé kí ni right yẹn, pé at what point, bọ́dá láti tí bàbá Mohbad bá dé nsìn tó ní mo gbọ́ pé ẹ fẹ́ ṣe show ní Dublin, ẹ fẹ́ lo orúkọ ọmọ mi fún concert, mo ò dẹ̀ fẹ́ kẹ́ ṣe, kó má dẹ̀ dàbí pé bóyá ẹnu lásán ni mo fi sọ, bóyá ẹ lè rò pé mo ń ṣeré, court order rèé pé mo mí ní ẹ o, ìyẹn ò ní ká jà ọbọ̀ kẹ́kọ̀ọ́ mọ̀ pé mi ìfẹ́ kí orúkọ ọmọ mi jáde nù concert yín torí mo ṣe ń wá justice fún mi, ṣì ní justice. Ẹ jọ, ṣó wà offensive sí yín àbí what can ever make you to go to challenge that in court? At what point can you consider going to court to challenge it? What is that thing that can make you to go to court?
Promoter, question tó béèrè lọ́wọ́ mi, according to promoter, tí wọ́n gan bá fẹ́ kí show yẹn lọ successfully, kí o bá fẹ́ kí show yẹn lọ success, kó o ní success lórí show yẹn, o ní láti contact bàbá ọmọ yẹn gan. Mi ò kéré pé torí pé mò ń support bàbá Mohbad, kì í ṣe pé torí pé mò ń jà fún bàbá Mohbad, no. According to promoter, tí wọ́n gan bá fẹ́ kí show yẹn kó gbáskì, o ní láti contact bàbá ọmọ yẹn gan. Tí ó bá dẹ̀ tí bàbá ọmọ bá ní kí n má ṣe, kò sí nǹkan tí mo fẹ́ ṣe, màá change banner mi lẹ́sẹ̀kẹsẹ̀.
Bọ́dá Láti, ẹ jẹ́ kí n kí yín lẹ́yìn lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn sà.
I'm just saying something, but I
Ní àárọ̀ yìí, Westo, Westo, hold on, please.
What can ever make you to go to court to say, "Don't stop me, ó ṣe máa stop me"? Kí ló lè mú yín ṣe bẹ́ẹ̀? Ṣé ti owó tẹ lọ yá báǹkì ni? Ṣé ti orúkọ tẹjọ ṣí ẹ̀ ni? Ṣé ti family tẹjọ? I don't know.
Westo, wọ́n bẹ̀ wí, wọ́n bẹ̀ wí, Westo, ó yá.
Westo, ní sùúrù.
Ó ń gbọ́ yín.
Ṣe rí ní election tá à ń ṣe lọ́wọ́ yìí, a lot of àwọn tó ti kú, legend tó lóhun tó ti kú. Dala ẹni tí àwọn tó wà lamẹ́ríkà máa mọ tí mo sọ. Donald Trump ó tap ní tú orin wọn, ó kọ́. Ṣé ọ̀pọ̀ pé wọ́n sue Donald Trump pé wọn ò fún ní right? Donald Trump sì sọ 50 million, kóòtù sì ó sì grant ẹ̀kọ́ ní 50 million. Àwọn family ló sue ẹ̀ o, kò tún ṣe bàbá ọmọ yẹn o, family ló tún sue Donald Trump. Ṣé bàbá ló ní right, family ló ní right lórí ìgbọ̀n tó bá fẹ́ ṣe. Tó bá jẹ́ Amẹ́ríkà yìí náà ni, tó bá jẹ́ pé nǹkan tí Sam Larry fẹ́ ṣe yẹn, ó mọ̀ pé òun ò ní right àti ṣe, because ó fi pé òun lè mú jẹ nínú ẹ̀yà ni. Tó bá ní no, it's no, kò sí tó lè ṣe. Tó bá fẹ́ host concert, tó fẹ́ kọ́ ọmọ wọn, tó bá tó bá kọ́
Ó dàbí ẹ màmá Joy Floyd, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ kí wọ́n lọ tẹ banner sí kí ní George Floyd tí ọlọ́pàá yẹn pa lamẹ́ríkà, kí ni mo fẹ́ celebrate ẹ̀, mo wá lọ lo fọ́tò ẹ̀.
gbèsè lọ́wọ́
Ẹ mọ ìdí tí mo fi lo fọ́tò ẹ̀ ni àwọn family ẹ̀ máa contact mi. Ṣé mo parọ́ ẹ?
Ẹ parọ́. Mọ́mí láìtọ̀ wà lórí fòtí bá court, wọ́n á ẹ̀ láìsí yín mọ́ lórí nǹkan tí mo sọ yìí. Mo nǹkan là ń
Àwa tó tiẹ̀ lè lo ọpọlọ wa is a very simple arithmetic tẹ́ yẹ kẹ́ ẹ rò, is a very simple arithmetic. Bàbá ọmọ lòun ò fẹ́ kó lo fọ́tò ọmọ òun, ó ní right. Wàá change banner ẹni, ó ní right. George Floyd tó jẹ́ pé òkú gbogbo àgbáyé ni, kò ṣe Amẹ́ríkà nìkan ló ní, kí wọ́n kàn déédéé lọ tẹ poster wípé mo fẹ́ ṣe one year remembrance yẹ, mo wá pe PDD, mo pe Sean Paul, mo pe Rugged Man, mo pe Snoop Dogg, wọ́n máa contact mi. Mo ní the permission àwọn family.
Ìgbà
Mo ní àbí mo parọ́ ní ẹ̀yin ará Amẹ́ríkà?
Ìgbà tó ṣe one year fún Michael Jackson, àwọn family ẹ̀ wà lórí ìjókòó. Àwọn Àwọn family ẹ̀ wà lórí ìjókòó báyìí.
Wọ́n máa wà lórí ìjókòó.
Ní first stage, ní front stage, ẹ̀mí front kìíní lọ́jọ́ wọn kó wọn sí. Àwọn àbúrò ẹ̀, ìyá ẹ̀, bàbá ẹ̀, gbogbo wọn wà lórí ìjókòó. Gbogbo wọn wà lórí ìjókòó. Kí ni Mr. Larry ṣe báyìí? Kí ló ń ṣe yamayama lélẹ́yìn náà?
Ṣé kò tó desperate láti fọmọ ẹ̀ pa owó ni?
Ó yẹ kí bàbá yẹ, ó yẹ kó carry bàbá Mohbad along. Bàbá Mohbad tó ní láti wà ń bẹ̀.
Òfin ní carry mi, ó tún bá mi jà.
Yes.
Òun bá mi jọ dẹ̀ fẹ́ ṣe nǹkan fọmọ mi.
Bàbá Mohbad ní láti wà ń bẹ̀.
Tó bá pẹ́ Larry lójútì ni látijọ́ tí wọ́n àti bàbá Mohbad ń jà ní o, tó bá pẹ́ lójútì, kò yẹ kó dá sọ̀rọ̀ justice mọ́. Tó bá pẹ́ ọkùnrin tó lójútì, tí ó jẹ́ pé ó lójútì, níjọ́ tí wọ́n àti bàbá Mohbad ti ń jà ló yẹ kó ti fi justice yẹn sílẹ̀, nítorí pé ó jẹ́ olè, olè ọ̀gbágbá fìrì gbàgbà, olè ní bọ̀bọ́ yẹn. Ìyẹn ló ṣe rọrí. Níjọ́ tí wọ́n àti bàbá Mohbad ti ń jà, ìjọ́ yẹn ní battle line ti cross. Tó bá yẹ kó lójútì, àtijọ́ yẹn ló yẹ kó ti mọ̀ pé o ò sínú justice mọ́. Am I communicating? Ọjọ́ yẹn ló yẹ kó ti mọ̀.
Yes, sir.
Ah, òyìnbó.
Ẹ̀yin gan funny, ẹ rójú èèyàn tó rí ràn gàdàràn gàdàn ẹni á lójú tì.
Ẹ ká sọjà rẹ̀.
Ọ̀rọ̀ yìí ò le jù. Larry, ẹ ti di Larry, àdúrà tí o fẹ́ fún Larry ni. Larry ò dẹ̀ mú kan náà ọmọ ẹ̀, ó dẹ̀ jẹ́ pé bàbá àbẹ́ nìkan ládùúgbò ẹ̀ pa wọ́n, kó dẹ̀ change fọ́tò wọn sórí kinní ẹ̀, kó dẹ̀ ṣe banner, kó dẹ̀ máa ṣe party lọ. Eléyìí ò pọ̀jù. Larry, kò síjà ń bẹ̀. Pa ìkan náà ọmọ ẹ̀ àbíkẹ́ kó pa ìkan náà family ẹ̀, kó dẹ̀ gbọ́n síbẹ̀, kó máa ṣe kinní fún ọ lọ. Olórí burúkú, olè, olóṣì, ó dàbí màálù wèrè. Ẹ ṣeun jàre.
Ẹ ní sùúrù náà, God's protection. Ẹ jẹ́ kí n gbé ọ̀rọ̀ yìí látọ̀dọ̀ yín, bọ̀dà Láti. Ẹ ní pé as a promoter, ìkíní, I am putting it to Larry. Larry ò kì í ṣe promoter o. Torí tó bá yẹ pé promoter ni, ó yẹ kó mọ right procedure láti follow. Now, nínú Ọ̀tà tí Larry ń sọ yẹn gangan, ní Sango Ọ̀tà tó lóun ti fẹ́ ṣe show yẹn, I contacted number one promoter ládùúgbò yẹn ní àárọ̀ yìí. Ó wà nínú meeting ní ọjọ́ tí Larry tó wá sọ̀rọ̀, tó wá discuss ọ̀rọ̀ show yìí pẹ̀lú ẹni tó ní bá àkàntì fẹ́ ṣe. Mi ní fẹ́ dárúkọ báyìí torí mi ní fẹ́ kán drag ẹni yẹn, torí ẹni yẹn dìde yọra ẹ̀ kúrò. The thing tó sọ fún Larry ṣe mọ̀, lọ gba lẹ́tà lọ́wọ́ bàbá ọmọ yẹn, lọ gba lẹ́tà lọ́wọ́ ìyá ọmọ yẹn, làwọn fi lè support, làwọn fi lè fún ẹ support, làwọn fi lè fún ẹ support. So even at that, ṣe rí gbogbo nǹkan tí à ń sọ yìí, gbogbo nǹkan tá à ń sọ yìí, mo rí i pé ó dàbí pé ìjà ìfẹ́ là ń bá Larry ìjà. Ẹ bá jẹ́ ká fọwọ́ lẹ́rán báyìí níbi tá a bọ́rọ̀ dé yìí, ká fọwọ́ lẹ́rán kí Larry lọ ṣe nǹkan tó náà fẹ́ ṣe yẹn wò, kó wá wo nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Odindi ex-president ìlú ni wọ́n sọ wípé wọ́n sue ní $50 million ló ṣe ń sanwó yẹn. Èmi ò bá ní ká fọwọ́ lẹ́rán, ká máa wò ó ràn, ká fi ilẹ̀, ká máa wò ó ràn, kó lọ ṣe wò nǹkan tí má ṣe máa wá rí kójú ẹ̀ wá rí.
Ọ̀rá Láti, èmi ni mo túbọ̀ báyé Larry jẹ́. Ìgbà tí mo ti sọ pé public donation Liam over ₦120 million, ìgbà ẹni tí ẹ̀ ti ràn tóun náà ti fẹ́ gba public donation.
Ló fẹ́ gba public donation just like that.
Àfìgbà táyé Larry bàjẹ́ last last.
Bọ̀dá Láti.
It's true now. Ẹ ẹ jẹ́ bá Ẹ sọ̀rọ̀.
Bọ̀dá Láti. Bọ̀dá Láti, ẹ ṣe ẹ̀fẹ́ pé kí lójú tì. Ẹ wo ojú èèyàn tó ríran gàdán. Báwo lẹ ṣe expect pé kí báwo lẹ ṣe expect pé kí Larry lójú tì? Ẹ lójú tó ríran gàdán gàdán bíi tọ́sí ọlọ́dẹ. Wá expect pé kí ojú yẹn
Tó bá pè mí ní Kẹ́mi àti bàbá ọlọ́mọ ẹ̀ bá bàbá Mohbad jà o. Kẹ́mi àti bàbá Mohbad bẹ̀rẹ̀ jà nísìn. Ìjọ yẹn mi ṣe justice mọ́. Mi ní ṣe justice mọ́.
Ẹ jẹ́ n ṣàlàyé fún yín dáadáa. Ṣé ẹ rí orin tó sùn Donald Trump 50 million fún? Kò kọ́ gbogbo orin yẹn tán, ó kàn yọ track kan níbẹ̀, ó lò ní campaign ẹ̀ ló fi sún ẹ̀ fún 50 million. Ẹ wá wo Sam Larry tó fẹ́ kọ, ẹ wá wo Larry olè tó fẹ́ kọ gbogbo orin Mohbad. Orin kan ṣẹ́ mọ̀, ó campaign, ó wá yọ orin kan lórí stage, ó wá ọ̀hán bọ́, òun ló fi gba 50 million lọ́wọ́ Donald Trump o. Òun làwọn èèyàn fi tẹ báyìí lọ́sùn tó wà lórí Donald Trump lórí pókàn yọ orin lọ́dọ̀ àwọn orin olórin tó hàn fún ní right.
Òun là ń sọ tí Sam Larry òun lò fẹ́ gbọ́. Ẹ ṣe.
Alright. Ó lè ní.
Òótọ́ náà, òótọ́ ni woman yẹn sọ. Gbogbo àwọn movies tá a máa ń wò gan níbí báyìí tán bá ń kọrin wọn, àwọn tó lórin yẹn, wọ́n máa ń fún wọn lówó o. Kò kàn lè déédéé lórí olórin o.
Nǹkan tí mo kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn ni pé kò ń ṣe ẹjọ́ Larry.
Bọ̀dá láti okay, busy okay, ń bọ̀.
Now, àwọn kan lọ sí platform, wọ́n sọ wípé tó bá ti drag Larry àti tó bá ti drag àwọn máa drag bàbá. So ó mú òye gbogbo yẹn, ó fún Larry ní confidence pé kò sí nǹkan tó ń wò lè ṣe, àwọn èèyàn wà lẹ́yìn òun. Àwọn yẹn ò dẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ fún wípé tó bá ṣe, ó máa lẹ́yìn, because nǹkan tí bàbá ọmọ bá ti fọwọ́ sí, tó bá padà ṣe, ó máa padà fẹ́ bọ̀ bẹ̀ ni. Now, àwọn aries nǹkan kan, àwọn aristocrat, gbogbo wọn tó ń fún ní support, àwọn yẹn ò sọ fún wípé normally bó ṣe yẹ kí nǹkan lọ, ó yẹ kó gba authorization letter àbí láti confirmation látọ̀dọ̀ bàbá ọmọ láti before kó tó ṣe anything lórí ọmọ ẹ̀. So ìjọba wo in another way, àwọn tó ń fún Larry ní support ló ń jẹ́ kí Larry yìí máa ṣe nǹkan tó ń ṣe. Of course, tó bá jẹ́ pé bírú bí Mr. Daddy York ṣe máa ń sọ̀rọ̀, bọ́n ṣe ń sọ pé òkè ò ní láì tó lè ṣe, ẹ̀yin bẹ́ẹ̀ náà ṣe ń sọ, everybody sọ, gbogbo àná sọ pé ò ní láì láti ṣe lẹ́yìn bàbá ọmọ ẹ̀. Tó bá jẹ́ wípé tó Larry gbọ́ tó kò ní ṣe tí wọn fún support ni, kò ní Larry náà ní máa sọ fún òun dandan lóun fẹ́ lọ sí nǹkan tó ń fẹ́ ṣe náà. Wọ́n ti kọ́ sọ pé àwọn kan wọ́n ti lọ náà ṣe dọ́sì, wọ́n ti níyà, wọ́n ti lọ sọ́jọ́ pé àwọn tó fún ní support, kò sí tó ṣe ní máa ṣe. Wọ́n dẹ̀ mọ̀ mọ̀ wọ́n fi ń bá bàbá Mohbad jà ní. Wọ́n nífẹ̀ẹ́ Larry dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n mọ̀ mọ̀ wọ́n fi ń bá bàbá Mohbad jà ní tí ó dẹ̀ ta. Ẹ bá dẹ̀ fẹ́ ṣe nǹkan tí bàbá wọn bá lóhùn ò gbà, ẹ ní ráì láti bá bàbá ọmọ jà náà. Ṣé dandan ni? Kò sẹ́ni bọ́dì tó pè wá sórí justice náà, oníkálukú wá fúnra rẹ̀ ní náà. Tó bá dẹ̀ mọ̀ kó ti sú ẹ pé o lè support bàbá ìmọ̀ lọ jókòó ara ẹ̀ jẹ́ sí ìfọ̀. So nǹkan tí mo tẹ́lẹ̀ ní kí n sọ nìyẹn.
All right, ẹ ṣe. Ẹ jẹ́ hold on. Erelu. Hello ma.
Dábì láti ní
Ẹ rà mà. Ẹ káàárọ̀ lọ́dọ̀
Sáré díẹ̀. Ọdún 4.
Àwọn yẹn ṣe.
Yeah, mo ń wo show ẹ lọ. This is it about Larry. Okay. Nǹkan tó fẹ́ sọ yìí, mo mean it 1000%. Okay. Your platform. Àwọn ọ̀jọ̀gbọ́n bíi àwọn ọ̀jọ̀gbọ́n tó bá wà nínú panel tó ní òye pẹ̀lú òfin Nàìjíríà. Okay. Èmi ò, that is not my line, that is not my scale. Jẹ́ kí ká lọ put injunction lórí Larry. Me personally, ma sponsor the legal, whatever it is. We need to put something against him. We will do it. I will sponsor it. Nǹkan tí mo ní kí n bẹ́ẹ̀ sọ nìyẹn. Mo dẹ̀ ní ilẹ̀ seriously.
Ẹ ṣé o gọ́mà. Màá get back sí yín, Erelu. Màá get back sí yín. Ẹ ṣé gọ́mà. Ẹ pẹ́ fún wa. God bless you.
Okay. You too.
Màá sọ fún ẹ pé àwọn ọ̀jọ̀gbọ́n ń wò wá. Àwọn amòfin ń wò mí.
Honourable York, ẹ tún ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn sọ, ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ fìtì sí ni àfìgbà tí Larry padà ṣe kí ni, Honourable York.
Jẹ́.
Ọba Abraham, ẹjọ́ ń gbọ̀sán ẹgbẹ́ dáì bá ti wà nǹkan ni. Ṣé
Àbádàbà ti wà o.
Ẹ ní ẹ orí nǹkan kan kankan ẹ máa ẹ ọ̀nà kan. Ṣé nọ́mbà òun tó wà náà? Ìsìnbọ̀lá nídìí àwọn IT personnel láti
Máa sọ irú nǹkan bẹ́ẹ̀ o, bá máa sọ irú nǹkan bẹ́ẹ̀ tẹ́ bá nírò àdíyà bẹ́ẹ̀, máa ẹ̀yin ẹ máa sọ. Ẹ máa sọ irú nǹkan bẹ́ẹ̀. Yọ̀ọ̀kì, ó ti yé ẹ.
100 mo wà pẹ̀lú yẹn.
Tọ̀, ó yá ẹ o, kiri máa sọ̀rọ̀ lọ ẹ Westo, ó fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Wẹ́n, nǹkan tí mo tiẹ̀ sọ tiẹ̀ wá important, kò relevant mọ́, but let's just continue. Àwọn sójà kan náà mú mi látẹ̀yìn nísìn. Lọ́ba ní "I go give you grudge." Mo rò pé oníṣẹ́ àwọn arábí ló jẹ́. At the end of the day, wọ́n ṣàláwọn fọ́ fún mi. Owó jíjẹ múmu náà bá wá. Wọ́n ti gba tó fẹ́ gbà, wọ́n ti lọ. So what I want to say is that Wọ́n rò pé àwọn oníṣẹ́ bí ló wá jẹ́, but it is fine. But let's just move on. You see,
Ẹ̀gúnjẹ náà ni.
Àtijọ́ àti mu làwọn ará bí ń bá kiri, wọ́n ti gba tí wọ́n ti kọjá. Now, I want to say something. The number that is out, you see, that person I wanted to talk, we need to ẹ tètè stop any from exposing what is unexposable. At the same time, no, it is nothing but something that needs to be really, really worked on as soon as possible. I worked with telecommunication before, and I can tell you that every details on every line has a lifespan of 180 days. 180 days. After 180 days, they will shun some things and they will keep it up. But if there is, they can still go to the orbit, that's the network station, to get an information up to 6 months. Up to 6 months. Ṣé to understand? So ṣe rí gbogbo nǹkan tí line wa yìí náà máa ń store, ó máa ń ní àwọn time kan tó máa ń recycle, like tó máa ń kúrò, tó máa ń bí die cut ni, tó bá ti dé certain level, ó máa máa reduce, àwọn kan máa máa kúrò, àwọn kan máa máa wọ̀.
I will give you one example. Irú WhatsApp bó ṣe wà yẹn, tí n bá delete, tí n bá send video kan sí ẹ, tó bá clear chat, tó bá clear chat yẹ, tó video tí mo send sí ẹ yẹn, tó bá delete ẹ nínú conversation wa, má rò pé ó ti kúrò nínú fóònù ẹ, kò sí, ó sì wà nínú fóònù ẹ. Tó bá lọ sínú dashboard TikTok ẹ, gbogbo àwọn fídíò tó ti send láyé ló wà bẹ́ẹ̀.
That's why I love my people. They are also saying, well, so you are not my summer, and that is the fact. What I don't want people to say is what I'm indirectly saying. Thank you all. I want to mute.
Ó yá, yọ gàdó fẹ́ sọ̀rọ̀, ìwọ náà fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
I just want to thank Mommy Relu for great support anytime, any day, anytime. And like she said, the present injunction that got Larry crying will still make him cry when December period come. I'm sure that the Baba's legal team will still give it back to, as in, bó ṣe bí Larry ṣe wà yẹn. Mo ti sọ kò ọ̀rẹ́ ò jọ mí lójú. And when you go and check the kind of people following him, they are birds of the same feather, they flock together. I was on a platform yesterday. Mi mọ̀ bí mo lè dá ẹ má yẹn dárúkọ. There was this woman, Westo, you were there. There was this woman that was trying to answer what is not. When they asked, pé kí ni problem Larry gan tó ń sọ pé it is a public case, it is this one. That same woman went to open GoFundMe. When we started this case, she was, well, so you remember one woman that went to open GoFundMe for Mohbad that Baba Mohbad was not aware of. These are the kind of people that will be supporting Larry. And let them continue. They will always meet their Waterloo anywhere, any day, anytime. I remember that we were on that woman till she went to close that GoFundMe. Báwo ni ọmọ ọlọ́mọ kú, ẹ̀yin lẹ lọ open GoFundMe fún ọmọ lórúkọ ọmọ ẹ, bàbá family ẹ̀ ò mọ̀. Kí lẹ fi yàtọ̀ sí African television? Ah, I don't understand these people. Kí lẹ fi yàtọ̀ sí African television? And you see them going from one platform to the other, speaking useless English and supporting Iran up and down. I don't understand these people's problem. Ó dà pé rainbow ní colour riot, the problem àwọn people wọn. But it is well. It is well. We keep doing what we are doing. And let me say this, yeah, go all those platforms. There's a one of like one caller said that I want to support here. Look at the percentage of people following. Look, I keep saying it. Look at the percentage of people listening to them. Ìjọ tó bá máa ní viewer jù, á jẹ́ pé ìgbà táwọn èèyàn pàtàkì tó máa ń sọ̀rọ̀ tó bá join the platform wọn. But there is no day they open their show tó bá ti yàtọ̀ sí 50. Ìjọ tó bá ti ní 200, àwọn tó wà against wọn wà ń bẹ̀ nìyẹn. You understand? They are irrelevant people. For me, they are just so, they are as irrelevant as anything. So don't let us give jẹ́ ká fi gbogbo wọn lẹ̀. Gbogbo wọn ṣe wà yẹn, olúkálukú wọn sì máa wọ́n máa jẹyàn wọn ṣù 100%. And Larry should go and pick a date next year again. Baba will still keep giving him Injunction and court order to stay aloof. Owó tó lọ yá, kó lọ ṣiṣẹ́ ẹ̀, kó dáwó yẹn padà. Mohbad ti sọ pé lẹ́yìn níwájú òun ò lè torí òun lówó. Nǹkan tí 70-30 ò ṣe work nìyẹn lárí. Lẹ́yìn òun gan.
Ó rí, ó wá fẹ́ shift 70-30, ó fẹ́ shift ẹ̀ sórí mi.
Ó fẹ́ shift ẹ̀ sórí yín yín ni ó lò sí ní bàbá yẹn nínú nǹkan 100. Onífàdílé lọ́ọ̀yà mú 5, oní bàbá amú 25, 70 tó kù wá dà wá silent. Meanwhile, bàbá tó tún fẹ́ mú 25 yẹn, ìwọ African Television ló tún fẹ́ manage bàbá nínú MOU tó tún sáyẹn. So nínú 25 yẹn, o tún indirectly manage 25 yẹn. So only you're going up with 95. Ah, ah, ó lè ní bọ̀bọ̀ yẹn. Mo ti sọ pé kó lọ upgrade OS tó fi ń ṣe yahoo. Àwọn old old kíní ni, old glory ló ń lò. Thank you.
Láti ṣe nǹkan tó fẹ́ sọ, ibà mi fẹ̀rín sí o, like Karimo, Karimo, paparazzi follow you, Prada follow you, gbogbo ibi tó bá ń lọ báyọ̀ máa ń follow ẹ lọ ṣáá ní ibẹ̀ máa kún ṣọṣọṣọ.
Ah, Deborah.
No. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kinní yẹn week yìí ni, Mummy Lighton. Wọn kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Anywhere tí n bá lọ láti Monday báyìí, wọ́n kàn tẹ̀lé mi kiri.
Monitoring spirit. Oh yeah, Deborah, over to you. Before. Floor is yours. Deborah, má bínú.
Yes, sir. Kó tó di pé gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lọ, Kó di pé màá jíṣẹ́ fún mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin gifter.
Má bínú.
Ẹ má bínú pé ẹ bá ti gift mi, mi ò kí máa ń appreciate. Ẹ má bínú, mo fi orúkọ Ọlọ́run bẹ̀, ẹ má bínú. Ó kàn mi mo máa ṣe púpẹ̀, but mo ṣáà bẹ̀ yẹn, má bínú. Mo máa appreciate ẹ̀, mo máa really appreciate ẹ̀, but kò kí máa ń wú. Ìgbà míì tí máa sọ pé mo fẹ́ appreciate yín, á tún ti màá tún ti sọ̀rọ̀ mi àbí nǹkan mi àtúntì wọ́n tún ti sọ̀rọ̀ síbẹ̀, so mi tún ní ráyè láti.
Para mood ló máa ń wọ̀ all the time.
So ẹ má bínú, mo
Aṣọ́rẹ́ máa wẹ̀yìn làwa bàbá ti ṣe àti ṣe nìyẹn. Ọlọ́run ló ń ṣẹ̀san fún yàn, kì í ṣèyàn ló ń fún yàn lẹ́san. Má worry nípa yẹn.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run gan sọ pé ẹni tá a bá ṣe lóore tí ò bá dúpẹ́, ó dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ ni.
I know, bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So mo really appreciate gbogbo yín pátápátá tẹ́ ń support platform, tẹ́ dẹ̀ dúró tán fún justice for Mohbad. Mo really appreciate yín. Ní agbára Ọlọ́run yìí náà ò ní rí kú ọmọ o. Ẹ ní rí kú ọmọ, ẹ ò ní rí kú ọkọ, ẹ ò ní rí kú aya. Gbogbo àwọn ẹbí yín, àwọn ojúlùmọ̀ yín, àwọn ìbátan yín, àwọn afẹ́nifẹ́re yín, gbogbo wọn, ẹ ò ní gbọ́ kú wọn lójijì. Ẹni tí kú àpọ̀n tá kàn yín, ẹ ò ní gbọ́ kú wọn. Ẹni tí kú àpọ̀n tá kàn yín kò ní kàn lórúkọ Jésù. Lórúkọ Jésù, ẹ ò ní kábàámọ̀ wípé ẹ wá sínú justice for Mohbad yìí, ẹ ò ní kábàámọ̀. 2024 wá ń kọjá lọ, mo gbà á ní àdúrà wípé 2024 ò ní di ẹnìkan kan wa mẹ́rù lọ. Ní agbára Ọlọ́run, á bẹ̀rẹ̀ ọdún 2024 láyọ̀ àtàláfíà ni a máa parí ẹ̀ láyọ̀ àtàláfíà. Àwa la máa gbẹ̀yìn 2024. 2024 kò ní gba ògo lórí wa, a máa gba ògo lórí 2024. A máa bá wọn 2025 láyọ̀ àti àlàáfíà lórúkọ Jésù. Mo dẹ̀ tún gbàdúrà fún Very Dark Man, ipa ayé ò ní ka ẹ́.
Mo ti fall in love pẹ̀lú Very Dark Man.
Ipa ọ̀tá ò ní bà ẹ́, ipa ayé ò ní bà ẹ́, ọwọ́ ọ̀tá ò ní ka ẹ́. No matter bí wọ́n ṣe wà nípò agbára tó, no matter bí wọ́n ṣe lè ní bàbá ìsàlẹ̀ tó, lóòótọ́ ò ní godfather, ṣùgbọ́n o ní God father. Wọ́n ní ẹni tó bá ti ní Ọlọ́run, ohun gbogbo ló ní. Ẹni tó bá ní Ọlọ́run, ó ní ohun gbogbo. Mo gbà á ní àdúrà, àwọn ò ní rí ẹ mú o, Very Dark Man. Ipa àwọn ò ní ká ẹ, ipa àwọn ò ní ká ẹbí ẹ, kò ní ká ìyá ẹ, kò ní ká àwọn ẹ̀gbọ́n àti àwọn àbúrò ẹ lórúkọ Jésù. Because one with God is a battalion. So o ò ní ẹnikẹ́ni, ṣùgbọ́n o gbẹ́kẹ̀lé Ọlọ́run. O ti dúró sórí òtítọ́. Òtítọ́ yẹn á máa mú ẹ lékè ní gbogbo ìgbà. Òtítọ́ yẹn á máa mú ẹ lékè nígbà gbogbo lórúkọ Jésù. Wọ́n wà nípò SAN ni, wọ́n wà nípò adájọ́ ni, wọ́n wà nípò president ni, gómìnà ni, rep ni, ibikíbi, ipòkípò, lọ́balọ́ba ni, ládéládé ni, ibikíbi owó kan lè wà, celebrity ni, owó kan lè wà. Tó bá ń gbé ọwọ́ ibi, ọwọ́ tó bá ń gbé nítorí tiẹ̀, ọwọ́ tó bá ń gbé nítorí ẹbí ẹ̀, ọwọ́ yẹn máa padà sí wọn lórí, sínú ẹbí wọn lórúkọ Jésù. Ìbùkún, nítorí pé o ti dúró sórí òtítọ́, Very Dark Man, ìbùkún Ọlọ́run ní fún ẹ, ìlérí Ọlọ́run ní fún ẹ nínú ìwé Deuteronomy chapter 28 yẹn. Ìbùkún Ọlọ́run ní fún ẹ. Ó ní yóò sì ìbùkún Ọlọ́run ní fún ẹ nínú ìwé Deuteronomy 28 yẹn. Mo bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹta. Ìbùkún ní fún ẹ, Very Dark Man. Ìbùkún ní fún ọ ní ìlú, ìbùkún ní fún ọ ní oko, ìbùkún ní fún ọmọ tí ó bá máa ti inú ẹ jáde àti èso ilẹ̀ rẹ.
Àti irú ohun ọ̀sìn rẹ, àti ìbísí màlúù rẹ, àti ọmọ àgùntàn rẹ. Ìbùkún ni fún agbọ̀n rẹ àti fún ọpọ́n ìpò àkàrà rẹ. Ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá wọlé, ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá jáde. Very Dark Man, Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ tí ó dìde sí ọ di ẹni ìkọlù níwájú rẹ. Wọn ó jáde sí ọ lé ọ̀nà kan, wọn ó sì sá níwájú rẹ lé ọ̀nà méje. Very Dark Man, Olúwa yóò sì pàṣẹ ìbùkún sórí rẹ nínú àká rẹ àti nínú ohun gbogbo tí ìwọ bá fi ọwọ́ rẹ lé, òun ó sì bù sí fún ọ ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ yóò fi fún ọ. Very Dark Man, Olúwa yóò sì fi ìdí rẹ kalẹ̀ ní ènìyàn mímọ́ fún ara rẹ̀, Olúwa Ọlọ́run rẹ tí ìwọ ń sìn ní ọ̀nà rẹ̀. Very Dark Man, gbogbo ènìyàn ayé yóò sì rí i pé orúkọ Olúwa ni a fi ń pè ọ́, wọn ó sì máa bẹ̀rù rẹ. Very Dark Man, Olúwa yóò sì sọ ọ́ di púpọ̀ fún rere nínú ọmọ tí yóò ti inú rẹ jáde, àti nínú irú ohun ọ̀sìn rẹ, àti nínú èso ilẹ̀ rẹ, ní ilẹ̀ tí Olúwa ti búra fún àwọn baba ńlá rẹ láti fún ọ. Very Dark Man, Olúwa yóò sì ṣí ìṣúra rere rẹ̀ sílẹ̀ fún ọ, ọ̀run láti rọ̀jò ilẹ̀ rẹ̀ ní àkókò rẹ̀, àti láti bù sí iṣẹ́ ọwọ́ rẹ gbogbo. Ìwọ ó sì máa wí orílẹ̀-èdè púpọ̀, ìwọ kì yóò sì tọrọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Very Dark Man, àṣẹ ọ̀run gùn kò yí padà. Olúwa yóò sì fi ọ́ ṣe orí. Very Dark Man, Olúwa yóò sì fi ọ́ ṣe orí, kì yóò sì ṣe ìrù. Ìwọ ó sì máa lékè ṣá, ìwọ kì yóò sì jẹ́ ẹni ẹ̀yìn. Ìwọ kì yóò sì jẹ́ ẹni ẹ̀yìn, ṣùgbọ́n ẹni iwájú ni ìwọ yóò máa jẹ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Àṣẹ ọ̀run gùn ní orúkọ ti Baba, àti ní ti Ọmọ, àti ní ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àmín, ní orúkọ
àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ṣé mà. Ẹ jọ̀ọ́ mà, nǹkan kan ni mo tún wá fẹ́ sọ. Because tẹ bá rí pé mo jáde tí mo ka ọ̀rọ̀ Ọlọ́run, mi ò kàn kí ń déédéé jáde ń kà á láìsí pé ẹ̀mí fi sí mi lọ́kàn láti ṣe. Tẹ bá notice táwọn èèyàn bá sọ pé àwọn Debbie, ẹ̀ka bíbá yìí sí ẹ̀ka ẹgbẹ́ ègún sí àwọn alágbájá lórí, ẹ rí pé sometimes mi ò ní dáhùn láìsí pé ẹ̀mí fún mi, láìsí pé ẹ̀mí sọ fún mi láti pé kí n ṣe, mi ò ní ṣe, mi ò kàn kí déédéé ń jáde láti ka nǹkan tí n bá kà. That was a time tó jẹ́ pé bí nǹkan bí 2 months ago, èèyàn kan pè nígbà yẹn, ó pè sórí show. So bó ṣe ń sọ̀rọ̀ pé àwọn panelists àbí kankan bẹ́ẹ̀ yẹn, so bó ṣe ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn tó ní pé wọ́n máa ń gègún pé, so kò dárúkọ mi bọ̀ tó dárúkọ mi, ó ń try láti èmi ló ń bá sọ̀rọ̀ indirectly. So ńgbà tó kọ́ ti kọ́ yẹn tí mo máa sọ pé ẹni tí ò bá ṣe nǹkan èpè pé báwo ni Bíbélì tó ṣe ń kà, báwo ló ṣe wá ń ka lára. So bọ̀dá láti bash mi lọ́jọ́ ẹ, wọ́n sọ̀rọ̀ sí mi lọ́jọ́ ẹ pé kí n máa pé àwọn supporter àwọn ni. So from there lọ́jọ́ ẹ mo wá pinnu pé mi ò ní ka Bible yẹn mọ́, wípé torí mo rí pé àwọn supporter yín, àwọn supporter bọ̀dá láti wọn like nǹkan tí mo ṣe yẹn. But èmi ni mo mọ nǹkan tí mo fi ara gbá lórí nǹkan tí mo sọ tí Bible yẹn tí mi ò kà láti kọ́ bíi 2 months ago. Mo mọ nǹkan tí mo fara gbá. Ọkọ mi, Ọlọ́run ló yọ ọkọ mi nínú accident lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Kódà nílá èyí tó ṣẹlẹ̀ níbi 2 weeks ago, going to 2 weeks bẹ́ẹ̀ yẹn, tí mọ́tò ẹ̀ ní accident nígbà tó ń lọ bí iṣẹ́, tí mọ́tò yẹn tumble, ó sọ pé inú fíìmù lòun ti rí irú fíìmù, òun lòun ti rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mọ́tò yẹn parẹ́ ni. Bó ṣe escape, bó ṣe bọ́, kò lè sí nǹkan tó ṣe wọ́n. So nígbà tí ọ̀rọ̀ ti ìyá Wùmí, tí ọ̀rọ̀ ti Wùmí wá tún ṣẹlẹ̀ ní last week, ẹ̀mí yẹn wá sọ fún mi pé ṣé màá ṣiṣẹ́ tó rán mi bá àbí mi ò tún ní ṣe é? So pé èyí tí mo rí yẹn kó kàn fi hàn mí ni. So tẹ́ bá rí pé mo jáde tí mo ń ka Bible, kì í ṣe pé mo kàn ó kàn wù mí kí n kàn wá ṣàṣehàn àbí kí n kàn wá kà á, kò wù mí kí n wá ṣe é. Nǹkan tọ́lọ́run bá fi sí mi lọ́kàn, nǹkan tọ́lọ́run ní kí n ṣe, òun ni mò ń ṣe. So tí a bá dẹ̀ wá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tí bóyá ẹlòmíì tó bá dẹ̀ wá ṣe náà ní ọ̀nà bóyá ọ̀nà ìlànà ẹlẹ́sìn míì, ẹ má jẹ́ ká máa wò pé àwa tí a bá ṣe lọ́nà ẹlẹ́sìn míì, ẹ má jẹ́ ká máa wò pé àwa la ṣe. Anything tá a bá ṣe, ìbájẹ́ ní ọ̀nà mùsùlùmí, ìbájẹ́ ní ọ̀nà Kìrìsìtẹ́nì, ìbájẹ́ ní ọ̀nà ẹ̀sìn àbáláyé, ẹ jẹ́ ká máa darí, ẹ jẹ́ ká máa sọ pé Ọlọ́run ni. Àdìsọ ó ní bí olúkálukú, ó ní bí wọ́n ṣe ń pe Ọlọ́run. Mùsùlùmí ń pe Ọlọ́run ní Allah, àwa ń pe Ọlọ́run ní Ọlọ́run, alábàáláyé ń pè ní Elédùmarè. Ẹ jẹ́ ká máa darí gbogbo ògo yẹn sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ má jẹ́ ká máa wò pé àwa la ṣe. So kó máa di pé gbogbo effort wa lórí justice yìí kó má bàa di, kó má bàa já sásán, nítorí pé Ọlọ́run sọ pé òun ò ní bá, ó ní ògo òun, ó lòun ní bá ẹnikẹ́ni pín. Ó dẹ̀ sọ pé Ọlọ́run owú ni òun. Anything tá a bá ṣe ní justice for Mohbad, ẹ jẹ́ ká máa darí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ló ṣe, kì í ṣe àwa. A ò ní pa kankan. Ọlọ́run lẹni tó ń pa tó jẹ́ pé kò sẹ́ni tó lè jí. Òun lọ́ba tó pa tí ò sẹ́ni tó lè jí láéláé. Òun lọ́ba tó sọ dídí ẹ, ó sọ dídí ọba di ẹranko nínú igbó fún ọdún 7, nígbà tí ọba yẹn rò pé kò sí Ọlọ́run mìíràn yàtọ̀ sí òun.
Òun ni Ọlọ́run ọba tó jẹ́ pé tó sọ odidi ọba, tó mú kí ìjì kó bodidi ọba Hẹ́rọ́dù láàyè nígbà tí ọba Hẹ́rọ́dù rò pé òun ni Ọlọ́run, ó fira ìsìnkú Ọlọ́run, Ọlọ́run dẹ̀ fi agbára hàn. Ọlọ́run yẹn náà ni ọba tó jẹ́ pé tó pa ọkùnrin ọlọ́rọ̀ nígbà tí ọkùnrin ọlọ́rọ̀ ti rò pé òun ti lówó, ó dẹ̀ ti kó ọ̀rọ̀ jọ nínú abà ẹ̀. Ó wá ní ìwọ ọkàn òun, ó ní kó máa jẹ, kó máa mu, ó ní ìwọ lórí gbogbo ọ̀rọ̀ yìí. Wọ́n ní ṣùgbọ́n Ọlọ́run sọ pé ìwọ ọkùnrin aláìmọye ni pé ní òru yìí la máa gba ẹ̀mí lọ́wọ́ rẹ̀. Kí ilẹ̀ tó mọ́, ẹ̀mí bọ́ lọ́wọ́ ọkùnrin náà. So, ẹ̀mí bọ́ lẹ́nu ọkùnrin náà. Ẹ má jẹ́ ká anything tá a bá ṣe, ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, kí gbogbo ìrìn àjò wa kó má bàa já sásán, kó má bàa di pé Ọlọ́run fẹ́ wà nínú pé ṣe báwa la lè ṣe, ṣe bí agbára wa ni. Ẹ jọ̀ọ́, anything tá a bá ṣe, ọ̀nà ìṣẹ̀ṣe ni, ọ̀nà alábàáláyé, ọ̀nà ẹ̀sìn àbáláyé ni, ọ̀nà Kìrìsìtẹ́nì ni, ọ̀nà mùsùlùmí ni, ẹ jẹ́ ká máa darí ẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló ṣe. Ìyẹn ni mo ní mo fẹ́ sọ. Now, èyí ni ọjọ́ karùn-ún fún ìyá Wùmí àti Wùmí àti ẹni tí ó wá síbí lànà tó wá ṣe orí ibú. Torí mo máa ń sọ nígbà tí wọ́n ti ń ka Bíbélì pé tí nígbà ní wákàtí tí n bá ń ka Bíbélì, wọ́n wá comment sọnù, torí tó bá wá comment sọnù nígbà yẹn, màá mú ẹ mọ́ ara àwọn tí mo fẹ́ ṣiṣẹ́ lé lórí. Màá mú ẹ tó bá wá comment rubbish tí mo rí pé comment ẹ jọ mọ́ comment Wùmí tí Wùmí, màá mú ẹ, màá mú orúkọ ìṣẹ̀dá tó bá wà nínú comment yẹn, tó bá wà lábẹ́ comment yẹn, màá mú pẹ̀lú àwọn tó fẹ́ ní ègún yẹn lọ́jọ́ yẹn. Ègún ìyá Wùmí, ìwọ àti Wùmí, Jùmọ̀kẹ́ ìyá Wùmí, Wùmí Cynthia Adébánjọ ọmọ Jùmọ̀kẹ́, àti ìwọ Ráfàtù Abdulaziz, ègún Ọlọ́run ní fún yín o, nítorí pé tí ẹ̀yin kọ̀ láti ṣe rere, nítorí gbogbo búburú, nítorí pé Ọlọ́run ní ìwọ kò gbọ́dọ̀ pànìyàn, ó ní ìwọ kò gbọ́dọ̀ jẹ́rìí èké. Wùmí pànìyàn, Wùmí pànìyàn, ìwọ tún wá wá ọlọ́yà láyà, ó tún jẹ́rìí èké, ó ń sọ nǹkan tó mọ̀. Àdàbí tí Wùmí ò bá mọ̀ nípa ikú tó pa Mohbad, àdàbí tí Wùmí ò bá sọ ikú tó pa Mohbad fún ẹ, Jùmọ̀kẹ́, ìwọ ìyá Wùmí, àdàbí tí kì í bá ṣe pé Wùmí ló pa Mohbad, àdàbí tó bá jẹ́ pé gbogbo ìgbà tí Wùmí, àdàbí tó bá jẹ́ pé gbogbo ìgbà tí Mohbad wà láyé tí Wùmí ò bá ní Mohbad lára ni, àdàbí tó bá ti jẹ́ pé ọmọ tó wà lọ́wọ́ Wùmí, àdàbí tó bá ti jẹ́ pé àtọ̀ Mohbad lọmọ tí Wùmí gbé dání, òun ní gbogbo ègún yóò fi ní ṣẹlẹ̀ ẹ lórí Wùmí, òun ní gbogbo ègún yóò fi ní ṣẹ lórí ẹ lórí Jùmọ̀kẹ́ ìyá Wùmí, òun ní gbogbo ègún yóò fi ní ṣẹlẹ̀ ẹ lórí ìwọ ìṣẹ̀dá tó wá lànà tó ló jẹ́ Ráfàtù Abdulaziz. Ègún Ọlọ́run ní, ègún Ọlọ́run ní, ègún Ọlọ́run ní fún yín o. Ègún ni fún ọ, Jùmọ̀kẹ́ ìyá Wùmí, Wùmí Cynthia Adébánjọ ọmọ Jùmọ̀kẹ́, Ráfàtù Abdulaziz, ègún ni fún yín ní ìlú, ègún ni fún yín ní oko, ègún ni fún agbọ̀n yín àti ọpọ́n ìpò àkàrà yín, ègún ni fún ọmọ inú yín àti èso ilẹ̀ yín, ìbísí màálù yín àti ọmọ àgùntàn yín. Wùmí Cynthia Adébánjọ ọmọ Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́ ìyá Wùmí, Ráfàtù Abdulaziz, ègún ni fún yín nígbà tí ẹ̀yin bá wọlé, ègún sì ni fún yín nígbà tí ẹ̀yin bá jáde. Olúwa yóò sì rán ègún, ìdààmú àti ìbáwí sórí yín nínú gbogbo ohun tí ẹ̀yin bá fi ọwọ́ yín lé ní ṣíṣe, títí a ó fi run yín àti títí ẹ̀yin ò fi ṣègbé kọ́kọ́, nítorí búburú iṣẹ́ yín, nípa èyí tí ẹ̀yin fi kọ Ọlọ́run sílẹ̀, nípa èyí tí ẹ̀yin fi ń ṣiṣẹ́ ibi, nípa èyí tí ẹ̀yin fi pa Mohbad, nípa èyí tí ẹ̀yin tún fi ń support Wùmí tó pa Mohbad. Wùmí Cynthia Adébánjọ ọmọ Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́ ìyá Wùmí, Ráfàtù Abdulaziz, Olúwa yóò sì mú àjàkálẹ̀ àrùn lẹ̀ mọ́ yín títí ó fi run yín kúrò lórí ilẹ̀ náà níbi tí ẹ̀yin lọ láti gbà. Olúwa yóò sì fi àrùn ìgbẹ́ kọlù yín, àti ibà, àti ìgbóná, àti ìjónilá, àti idà, àti ìrẹ̀dànù, àti ìmúwòdù, wọ́n sì lépa yín títí ẹ̀yin ò fi run. Ọrùn yín tí ń bẹ lórí yín yóò gbẹ ìjẹ, ilẹ̀ tí ń bẹ nísàlẹ̀ yín yóò sì gbẹ erin. Olúwa yóò sì rọ òjò, Olúwa yóò sì sọ òjò ilẹ̀ yín di ẹ̀tù àti èkuru. Láti ọ̀run ni yóò ti máa sọ̀kalẹ̀ sí yín títí ẹ̀yin yóò fi run. Jùmọ̀kẹ́ ìyá Wùmí, Wùmí Cynthia Adébánjọ ọmọ Jùmọ̀kẹ́, Ráfàtù Abdulaziz, Olúwa yóò sì mú yín jẹ́ ẹni ìkọlù níwájú àwọn ọ̀tá yín. Ẹ̀yin yóò jáde tọ̀ wọ́n lọ ní ọ̀nà kan, ẹ̀yin yóò sì sá níwájú wọn ní ọ̀nà méje. Olúwa a ó sì ṣí yín kiri gbogbo ìjọba ayé. Jùmọ̀kẹ́ ìyá Wùmí, Wùmí ọmọ Jùmọ̀kẹ́, Cynthia Adébánjọ, Ráfàtù Abdulaziz, òkú yín yóò sì jẹ́ oúnjẹ fún gbogbo ẹyẹ ojú ọ̀run àti fún ẹranko ayé, kò sì sí ẹni tí yóò lé wọn kúrò. Olúwa yóò sì fi ọwọ́ Íjíbítì lù yín, àti ìyọ̀dí, àti èkuru, àti èyí ara èyí tí a kì yóò lè wòsàn. Jùmọ̀kẹ́ ìyá Wùmí, Wùmí Cynthia Adébánjọ ọmọ Jùmọ̀kẹ́, Ráfàtù Abdulaziz, ẹ̀yin yóò sì máa fi ọwọ́ talẹ̀. Olúwa yóò sì fi ìsinmi kọlù yín, àti ìfọ́jú, àti ìpáyà. Wùmí Cynthia Adébánjọ ọmọ Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́ Ìyá Wùmí, Ráfàtù Abdulazeez, ẹ̀yin ó sì máa fi ọwọ́ kalẹ̀ ní ọ̀sán gangan bí afọ́jú ti ń fi ọwọ́ kalẹ̀ nínú òkùnkùn. Ẹ̀yin kì yóò sì rí rere nínú ọ̀nà yín. Ẹni lára ṣá àti ẹni kíkọ̀ ní ọjọ́ gbogbo ni ẹ̀yin yóò jẹ́, kí ó sì sí ẹni tí yóò lè gbà yín. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Àṣẹ ọ̀run gùn ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àmín. Kò yí padà. Àdàbí tó bá ti jẹ́ pé Wùmí ò mọ̀ nípa ikú tó pa Mohbad, àdàbí tó bá ti jẹ́ pé orí òtítọ́ gbogbo ọ̀rọ̀ tí Wùmí sọ, àdàbí tó bá ti jẹ́ pé òtítọ́ ni, àdàbí tó bá ti jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí Wùmí sọ pátápátá nípa ọ̀rọ̀ ikú Mohbad, àdàbí tó bá ti jẹ́ pé òótọ́ ni, àdàbí tó bá ti jẹ́ pé Wùmí ò mọ ikú tó pa Mohbad, àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe Wùmí ló gba ẹ̀mí lẹ́nu Mohbad, àdàbí tí Wùmí ò bá ti bá Mohbad jà, àdàbí tó bá ti jẹ́ pé ọmọ tí Wùmí gbé dání tó bá ti jẹ́ pé kì í ṣe ọmọ àlè, òun ní gbogbo ègún yóò fi níṣẹ́ sí Wùmí lórí àti sí ìyá Wùmí àti sí fún gbogbo àwọn tó ń support ẹ̀ àti sí ìwọ Rọ́fàtù Abdulazeez, òun ní gbogbo ègún yóò ní fi níṣẹ́ sí lórí. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé Wùmí mọ ikú tó pa Mohbad, tó jẹ́ pé Wùmí ló pa Mohbad, tó mọ ikú tó pa Mohbad, tó jẹ́ pé ọmọ tó wà lọ́wọ́ Wùmí tó jẹ́ pé ọmọ àlè ni, tí gbogbo yín dẹ̀ mọ̀, tó jẹ́ pé ọmọ àlè ló wà lọ́wọ́ Wùmí, tí ìyá Wùmí dẹ̀ mọ̀, tí ẹ̀yin kan wá wá tẹ̀ wá support Wùmí, gbogbo ègún tí Ọlọ́run kà sílẹ̀ nínú Deuteronomy yẹn kó máa jẹ́ tiyín, bẹ́ẹ̀ ló máa ṣẹlẹ̀ yín lórí, kọ̀ọ̀kan nínú ẹ̀ ò ní yí padà, bẹ́ẹ̀ ló máa rí, bẹ́ẹ̀ ló máa ṣẹ mọ́ yín lórí tọmọtọmọ tó bá ti inú yín jáde. Psalm 109.
Ó ti bẹ̀rẹ̀ o.
Má ṣe pa ẹnu rẹ mọ́ Ọlọ́run ìyìn wa, nítorí tí ẹnu Wùmí, ìyá Wùmí Jùmọ̀kẹ́ àti Ráfàtù Abdulazeez tí í ṣe ènìyàn búburú, wọ́n yà sílẹ̀, ẹnu àwọn ẹlẹ́tàn yà sílẹ̀ sí wa, wọ́n ti fi ahọ́n èké sọ̀rọ̀ sí wa. Wùmí, ìyá Wùmí àti Jùmọ̀kẹ́, wọ́n sì fi ọ̀rọ̀ ìríra yí wa káàkiri, wọ́n sì ń bá wa jà ní àìnídìí. Nípò ìfẹ́ wa, wọ́n ń ṣe ọ̀tá wa, ṣùgbọ́n àwa ń gba àdúrà, wọ́n sì fi ibi san ire fún wa àti ìríra fún ìfẹ́ wa. Yan ènìyàn búburú ti Jùmọ̀kẹ́ ìyá Wùmí, Cynthia Wùmí Adébánjọ ọmọ Jùmọ̀kẹ́, Ráfàtù Abdulazeez, Olúwa Ọlọ́run ọ̀run, yan ènìyàn búburú tì wọ́n, jẹ́ kí olùfisùn kí ó dúró ní ọwọ́ ọ̀tún wọn nígbà tí a ó ṣe ìdájọ́ wọn, kí a dá wọn lẹ́bi, kí àdúrà wọn kí ó di ẹ̀ṣẹ̀, kí àdúrà Jùmọ̀kẹ́ ìyá Wùmí, kí àdúrà Wùmí Cynthia Adébánjọ tí í ṣe ọmọ Jùmọ̀kẹ́, kí àdúrà Ráfàtù Abdulazeez kí ó di ẹ̀ṣẹ̀, kí ọjọ́ wọn kí ó kúrú, kí ẹlòmíràn kí ó rọ́pò iṣẹ́ wọn, kí àwọn ọmọ wọn kí ó di aláìní baba, kí àwọn ọmọ wọn kí ó di aláìní baba, kí ọkọ wọn kí ó di opó, jẹ́ kí àwọn ọmọ wọn kí ó di alárìnkiri tí ń ṣagbe, kí wọn kí ó máa tọrọ oúnjẹ jìnnà sí ibi ahoro wọn. Jẹ́ kí Wùmí Cynthia Adébánjọ ọmọ Jùmọ̀kẹ́, jẹ́ kí Jùmọ̀kẹ́ ìyá Wùmí, jẹ́ kí Ráfàtù Abdulazeez, jẹ́ kí alọ́nilọ́wọ́gbà kí ó mú ohun gbogbo tí wọ́n ní, kí àlejò kí ó kó èrè iṣẹ́ wọn lọ, kí ẹnikẹ́ni kí ó má wá láti ṣàánú fún wọn, má sì ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó sí láti ṣe ojú rere fún àwọn ọmọ wọn tí í ṣe aláìní baba, kí a ké àti ọmọdé wọn àti kí a ké àti ọmọdé wọn kúrò, àti ní ìran tí ń bọ̀ kí orúkọ wọn kí ó parẹ́, kí orúkọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí kí ó parẹ́, kí orúkọ Wùmí Cynthia Adébánjọ tí í ṣe ọmọ Jùmọ̀kẹ́ kí ó parẹ́, kí orúkọ Ráfàtù Abdulazeez kí ó parẹ́, kí a máa rántí ẹ̀ṣẹ̀ wọn lọ́dọ̀ Olúwa, má sì ṣe jẹ́ kí a nu ẹ̀ṣẹ̀ wọn nù kúrò. Jẹ́ kí wọn kí ó wà níwájú Olúwa nígbà gbogbo, kí a lè ké ìrántí wọn kúrò lórí ilẹ̀ ayé, nítorí tí wọn kò rántí láti ṣàánú, nítorí pé Jùmọ̀kẹ́ ìyá Wùmí, nítorí pé Wùmí Cynthia Adébánjọ tí í ṣe ọmọ Jùmọ̀kẹ́, nítorí pé Ráfàtù Abdulazeez, wọn kò rántí láti ṣàánú, ṣùgbọ́n wọ́n ṣe inúnibíni sí ọkùnrin tálákà àti olùpọ́njú nì. Wọ́n ṣe inúnibíni sí ọkùnrin tálákà tí í ṣe bàbá Mohbad àti sí Mohbad, kí a lè pa oníròbìnújẹ́ ọkàn. Bí ó ti fẹ́ ègún, bí Wùmí Cynthia Adébánjọ ọmọ Jùmọ̀kẹ́ ti fẹ́ ègún, bí Jùmọ̀kẹ́ ìyá Wùmí ti fẹ́ ègún, bí Ráfàtù Abdulazeez ti fẹ́ ègún, bẹ́ẹ̀ ni kí ó jẹ́ sí wọn. Bí inú wọn kò ti dùn sí ire, bẹ́ẹ̀ ni kí ó jìnnà sí wọn. Bí ó ti fi ègún wọ ara wọn ní aṣọ bí ẹ̀wù, bẹ́ẹ̀ ni kí ó wá sí inú wọn bí omi àti bí òróró sínú egungun wọn. Jẹ́ kí ó rí fún wọn bí aṣọ tí ó bò wọ́n lára àti fún àmùrè tí wọ́n fi gbàjá nígbà gbogbo. Èyí ni èrè Wùmí Jùmọ̀kẹ́, èyí ni èrè Wùmí tí í ṣe ọmọ Jùmọ̀kẹ́, èyí ni èrè Jùmọ̀kẹ́ tí í ṣe ìyá Wùmí, èyí ni èrè Ráfàtù Abdulazeez tí í ṣe ọ̀tá àwọn olódodo, tí í ṣe ọ̀tá àwa tá à ń wá justice fún Mohbad, tí í ṣe ọ̀tá bàbá Mohbad, tí í ṣe ọ̀tá Mohbad, àti tí ń sọ̀rọ̀ ibi sí ọkàn wa àti sí ọkàn bàbá Mohbad àti sí Mohbad. Bẹ́ẹ̀ ni yóò rí. Àṣẹ ọ̀run gùn ní orúkọ ti bàbá
Àti ní ti Ọmọ, àti ní ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe Wùmí ló pa Mohbad, àdàbí tó bá ti jẹ́ pé Wùmí ò mọ ikú tó pa Mohbad, àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe inú ilé ní Mohbad kú sí, àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe ọmọ àlè ló wà lọ́wọ́ Wùmí, àdàbí tí Wùmí ò bá ti sọ pé kí wọ́n wà jẹ́ kí wọ́n mọ̀ pé CCTV camera wà nínú ilé kí Mohbad má bàa lọ rí justice, àdàbí gbogbo bí Wùmí ṣe sọ pé bàbá ọkọ òun ló pa Mohbad, àdàbí tó bá ti jẹ́ pé òótọ́ ni. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé gbogbo nǹkan tí mo kà sílẹ̀, tó bá ti jẹ́ pé kò rí bẹ́ẹ̀, gbogbo ègún tí Ọlọ́run ní, gbogbo ègún tí Ọlọ́run fún yín nínú Bíbélì, nínú Deuteronomy àti nínú Psalm 109, bó ṣe máa ṣe mọ́ yín lára nìyẹn o, tọmọtọmọ yín tí ò ní yí padà, bó ṣe máa rí fún yín nìyẹn o, ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àṣẹ ọ̀run gùn kò yí padà. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Thank you very much. Kú iṣẹ́ takuntakun. Dèbò dèbò. Dèbò dèbò. Ṣé o wà òkè? Ó yá, màmá tí ẹ sọ̀rọ̀, ẹgbẹ́nu sí mike ká bẹ̀rẹ̀. Onílé ẹ bẹ̀rẹ̀ o, onílé ẹ bẹ̀rẹ̀, kẹ bá wa power tap. Onílé ẹ bẹ̀rẹ̀ o, ẹ bá wa power tap ètò yìí o. Yéé, ẹ bá wa power tap ètò yìí o. Yéé, kẹ bá mi power tap ètò yìí o. Kí á mọ́ sáà.
All right, everybody, let's power tap.
Yìí o.
Ẹ jẹ́ ká power tap, ká follow host. Ẹ power tap, ká follow host, kẹ́ dẹ̀ share program yìí, ẹ power tap.
Jẹ́ pé wọn get wá gbà ta power tap lónìí, tá increase likes yẹn. Ẹ bá
Wọn tiẹ̀ lè tiwa.
Ó yá, màmá tí ó yẹ sọ̀rọ̀.
Wọn ò tiẹ̀ ní fẹ́ ṣe é torí tó bá ti ṣe lé ní báyìí, àwa náà wá wọn lọ ní àwa náà lọ ṣe tiwọn ni.
Wọn ò ní fẹ́ ṣe é, wọn ò ní fẹ́ tẹ́ onílé. Ọlọ́run o, ẹ jẹ́ kí n kàn bá yín lọ́rọ̀ púpọ̀ tí fẹ́ sọ lé ní, ẹ jẹ́ fi àṣẹ ọ̀run sí àdúrà, gbogbo àdúrà tí dẹ̀bìtì gbà. Wọ́n ní Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa Ọlọ́run alágbára, atóbi ju ẹni ìyanu, gbogbo àwọn àdúrà tí ènìyàn Ọlọ́run ti gbà lẹ́nu lórúkọ Jésù, Olúwa, àṣẹ ọ̀run kó bá wa balẹ̀. Gbogbo ibi tí àṣẹ wà ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, nítorí tí àwọn ènìyàn wọ̀nyí ń mu omi, nítorí tí àwọn ènìyàn wọ̀nyí gba atẹ́gùn, àṣẹ ọ̀run kó bá wa balẹ̀. Bó ti wí lónìí, àwọn èèyàn Ọlọ́run, bẹ́ẹ̀ ló sì máa rí níbi ayé wọn. Àdàbí, àdàbí, àdàbí tí wọn ò bá mọ̀ nípa ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ṣùgbọ́n nítorí pé wọ́n mọ̀, wọ́n gba ẹ̀mí kan ṣoṣo tí wọn kò lè dá. Lórúkọ Jésù, gbogbo àṣẹ ọ̀run tó pa sórí ayé àwọn ènìyàn wọ̀nyí, jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wọn. Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ jáde.
Hello, lórí ẹbí.
Ẹ lọ́mọ ẹ̀mí.
Ṣé mo lè sáré sọ̀rọ̀ ń sìn ìjọ?
Ó yẹ sáré sọ̀rọ̀.
Ẹ̀hún lórí ọ̀rọ̀ tí sísà mi Dẹ̀bìtì sọ, ẹ rí i pé wọ́n sọ yìí pé tẹ́mi bá ṣe báwọn sọ̀rọ̀ làwọn ṣe máa ń follow. Ẹ rí i pé nígbà tí a fi ń ṣe program, mo máa ń sọ wípé ẹ jẹ́ ká máa fi àdúrà bẹ̀rẹ̀, bóyá ọkùnrin àbóbìnrin, tá a bá dẹ̀ parí náà, ká máa fàdúrà parí ẹ̀. Mo ti sọ rí. So tá a bá sì tún lè continue láti máa ṣe bẹ́ẹ̀, pé tá a bá ti bẹ̀rẹ̀ program ẹ, a máa fàdúrà bẹ̀rẹ̀, tá a bá dẹ̀ ti parí, a máa fàdúrà bẹ̀rẹ̀, torí àwọn wèrè tán ń káàkiri, tán ń ṣiṣẹ́ bí kiri, torí àwọn atẹ́gùn burúkú tán ń fẹ́ dóò náà kò ní kàn wá, ara wọn náà ló máa padà lọ bá, kò ní dọ́dọ̀ tiwa lórúkọ Jésù. So ìmọ̀ràn tèmi nìyẹn.
All right.
Supported by me.
God protection. Tó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, sọ̀rọ̀ lẹ́yìn, ẹ sọ̀rọ̀. Ìgbà ok, mo ti gbọ́ tí Prince ti bá wa ṣe analysis ìgbà tí coroner inquest máa bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ àwọn tó stop coroner inquest, ó ṣẹ̀ yé mi ni, kò yé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bí Prince ṣe bá wa ṣe analysis yẹn, ó fún wa ní hope wípé anytime from now ní coroner inquest máa padà sí normal tower. Àbí bẹ́ẹ̀ kọ́? Jẹ́ n play kíní voice note.
Bẹ́ẹ̀ni sà, olórí ẹbí, ní voice note tá à ń play lọ lánàá tó fi flag wa, bóyá ká continue pẹ̀lú yẹn.
Voice note ti Eléyìí tó ti dá voice note sí mi. Jẹ́ n play lè.
Tí wọ́n bá náyà ni, èmi náyà ni mo pè ẹ́ nì, mo náyà ni. Torí ìṣe tó ń ṣe ń sọ̀rọ̀, à ń gbọ́ níbi tá a wà, ò ń sọ tá à ń gbọ́ ni. Ìṣe tó ń ṣe ń sọ̀rọ̀, à ń gbọ́ ni, ò ń sọ̀rọ̀ sí everybody, ò ń sọ̀rọ̀ sí wa. Kò ń ṣépè ìwọ àti àwọn ẹlẹ́wà ẹ, ìwọ ló sọ nọ́mbà ẹ, ó fún wa láyè ká pè é. Tó o bá sọ nọ́mbà ẹ, àní pé á ṣe pè é látijọ́ yìí.
Ẹ̀yin náà dẹ̀ pé Wùnmí sí, èmi náà fẹ́ pé Wùnmí pa.
Yes, o sọ nọ́mbà ẹ jáde, á pè é. You don't know that. You don't know that you are a father of your kids. If it is true that you are a father of your kids, you have to pity another person's kids. Not only your kids, you will have a concern about. Mr. Man, you have to pity another woman being's children.
English ló sọ ni.
Not only yours. Mr. Man, you have to pity another woman being
Ó ń sọ fún Arabic.
Láti sinẹ́, ṣé oko bọ̀hàn ló ń gbé ní àbókóbó ló ń gbé yìí?
Nítorí tí ẹnìkan ni wàá máa ṣàánú. Téèyàn bá ṣàánú ọmọ ọlọ́mọ, gbogbo oníkíbi tí ọmọ tiẹ̀ náà bá lọ, wọ́n á ṣàánú ẹ̀ ní.
English
Ìyẹn là ń fẹ́ kó o kó yí ẹ dáadáa. Rántí pé wọ́n náà bí àwọn ọmọ kalẹ̀. Ẹ mọ̀ ṣe pé fáwọn ọmọ ọlọ́mọ. Kò tiẹ̀ ṣe pé tó ṣẹ́ tó lè ka àwọn ọmọ tèmi àbí kó ka àwọn ọmọ tiẹ̀. Torí èmi ò lè wá burú fáwọn ọmọ títí láéláyé. I will never do that. But gbogbo nǹkan tó bá máa ṣe, gbogbo bó bá máa ṣe jó ewé kó ojú o, bó bá máa ṣe jó egbò kó ojú o.
Àwọn Boko Haram.
Mo láàyè ẹ̀rí ló jẹ́ kí n pè é.
Ẹ ó ti tán.
Torí àdàbí tó ń pè é, àdàbí tó bá ṣe pé gbogbo àwọn obìnrin tó kó jọ yẹn, mọ̀ ara mi rẹ̀ ni gbogbo wọn ló kù.
Kí ló ń jẹ́ ara mi?
Àmọ́ tí kì bá ṣe pé gbogbo àwọn tó kó jọ yẹn, tí wọ́n bá ṣe mọ̀ ara mi rẹ̀.
Mọ̀hárà mi.
Àyàfi.
Mọ̀hárà mi rẹ̀. Hello.
Màmá, àdàbí tí wọn bá gbẹ̀mí lẹ́nu Mohbad, àdàbí tí ẹ̀mí ò bá bọ́ lẹ́nu Mohbad, èmi là ń sọ̀rọ̀ ẹ̀ yìí náà.
Bí n kò ti ta ìjọ mi fẹ́ sọ nǹkan fún yín.
Hello.
Kí wọ́n ń sọ, kí ni woman yẹn ń sọ gan pàápàá? Ó ní kán ṣàánú. Ẹni tó bá béèrè, tó bá deserve àánú náà máa ṣàánú fún náà. Ṣé wọ́n ṣàánú Mohbad nígbà tó fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀ ni? Ṣé wọ́n ṣàánú Mohbad nígbà tó fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀? And kí là ń sọ? À ń sọ̀rọ̀ pé kíjọba dájọ́, ṣáfi lọ́sọ̀wọ́ ara wa ni? Àfi lọ́sọ̀wọ́ ara wa náà. Kíjọba ṣe right thing. Òfin ṣáà ti wà wípé ẹni tó bá jalè, nǹkan báyìí náà máa ṣe fún. Ẹni tó bá dọ́kọ̀, nǹkan báyìí náà máa ṣe fún. Ẹni tó bá pààyàn, nǹkan báyìí náà máa ṣe fún. So kí ló dásìkò ti Wùnmí tí wọ́n wá ń dọ̀jì ẹ̀ fún? Kí ló ń dọ̀jì ẹ̀ fún? The right thing should be done. Nǹkan tá à ń béèrè fún nìyẹn. Kí là ń sọ? Kí ló ń sọ? Tó ti bu ọpọlọ mọ́ kínní ni? Ṣé kò ó jẹ́ kínní tó bò sórí yẹn kátẹ́gùn lè fẹ́ sí? Kí ló ń sọ? Kí ló ń wí?
Àbúrò ìgbóyè sọ̀rọ̀ bí arìn yàrá lọ.
Tó ń pè máa jẹ́. Àmọ́ tí bá wá ṣe bẹ́ẹ̀, àdàbí tó ń pè asán lórí asán, òfo lórí òfo.
Mo ti gbọ́. Dey play. Dey play.
Àdàbí
Òun ló kọ́kọ́ pe àdàbí, àdàbí tóun wá ń pè nǹkan òótọ́ lórí òótọ́.
ló fi ka nọ́mbà Àmọ́ tó bá ṣe é pé ẹnu ẹ̀ ló fi ka nọ́mbà rẹ̀ síta, ẹnu ẹ̀ ló dẹ̀ fi ṣépè fún gbogbo àwa tá a wà ní same platform.
Mo fi ka nọ́mbà rẹ̀ ló fi ka nọ́mbà rẹ̀, ẹ máa wò wọ́n.
Ẹ má bú àwọn ará Ìlọrin, ẹ má bú àwọn ará Ìlọrin.
Nìkan làdàbí ẹ fi máa ṣe. Àdàbí ẹ kò lè ẹ́fà ṣe mọ́ olóòótọ́ ènìyàn lára láéláé. Mo tún rìpíìtì, olóòótọ́ ò lè ẹ́fà kú sípò kà láéláé. Àyàfi tí ìkà bá máa kú síkà rẹ̀ lókù. So jẹ́ kó yé ẹ bẹ́ẹ̀.
Ó sì kù.
Màmá, wọn ṣèkà fún Mohbad là ń sọ. Òun ló sọ ń sí pé olóòótọ́ ò lè kú sípò bá máa ṣe kinní kan tó sọ. Wọ́n ṣèkà fún Mohbad là ń sọ náà. Ìkà nìyẹn náà.
Ẹrù wo ló ń dì tó ju agbára ẹ lọ? Ẹrù wo ló ń dì tó wúwo lórí ẹ? Ìwọ ni kó sáà di ẹrù, kó gbé ẹrù tó mọ̀ yìí pé o lè gbé sórí ẹ, ìwọ ni.
Sori bóyá mi mo máa dẹrù ni o, bóyá àwọn ló yẹ kó dẹrù ni o, tó yẹ kó mọ iye ẹrù tó lè gbé. Mo ní kó di ẹrù tó lè gbé, má dì tó máa gbé àwọn ọmọ ẹ kán wá bẹ ẹrù nínú ẹ. Bóyá èmi mo máa dẹrù ni, bóyá ló ń bá mi di ìwọ tó ń di títí tiẹ̀ ló mọ nǹkan tó ń di, continue láti máa dì. Wàá rí i pé tó bá rẹrù tán, wàá pé àwọn ọmọ ẹ, wàá pé yàrá ìyá ẹ pọ̀ ní máa kọ́kọ́ bàbá ńlá kú bàbá ẹ wípé kó wá kó nínú ẹ̀.
Àti sinẹ́ ẹrù ẹlẹ́rù ló fẹ́ gbé. Ó fa tiẹ̀ lọ́wọ́, ó fẹ́ gbẹ́rù ẹlẹ́rù.
Ó ti lóhùn láyà, ó ti gbẹ́rù ẹlẹ́rù tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lóhùn láyà, ẹ̀hẹ́n, ẹjẹ́ ó láyà.
Lóyò ẹ yé bú àwọn ẹni ẹni ẹlẹ́ni tí wọ́n ṣe. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ. Ẹ yé gbé fọ́tò oní fọ́tò jáde. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ. Ẹ lọ gbómi lákaná. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ. Àbẹ̀lẹ̀tì, ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọkọ mi wà níbí yìí. Gbogbo nǹkan tí mò ń sọ ló mọ̀. Èmi àti ẹ̀ ń wo fíìmù lọ́wọ́, ó jẹ́ kí ó gbọ́ tí fíìmù ń sọ̀rọ̀. Èmi àti ẹ̀ ń wo fíìmù lọ́wọ́ ni. Ọkọ mi kì í ṣe oníranì, kì í ṣe onísọkúsọ. Ó trust ìyàwó ẹ̀ padà ni. Àwọn oníṣẹ́ ìjọba ni wà. Àwọn oníṣẹ́ ni tó ń jókòó síbi platform tá a dàgbé mọ́lẹ̀, tá a jókòó sámọ̀, tá a mọ̀ bọ́mọ làkejì àbí tá a mọ̀
Kí ló upload?
Òkú òtítọ́ la gbé dání ni.
Máa wọlé ìbòye sọ̀rọ̀.
Nonsense. Rubbish. Nonsense.
Ara ta, ó ní nonsense, ara ta.
Ní nǹkan tó bá jowú ẹ̀ ni kò ní jẹ́ kó jáde mọ́ sọ̀sọ́kúsọ sáwọn ìyàwó oníyàwó. Náà ṣé gbogbo àwọn ìyàwó oníyàwó tó kó jọ, sáwọn ìyàwó ẹ̀ ni? Gbogbo àwọn obìnrin olóbìnrin tó kó jọ, àwọn ìyàwó ilé wà ń bẹ̀, sáwọn ìyàwó ẹ̀ ni? Tó káwọn ẹni ẹlẹ́ni jọ, tó ń jẹ́ ká máa ṣépè, tó ń jẹ́ ká máa forí àwọn ọmọ wọn gbèpè. Bẹ̀rù Ọlọ́run.
Kí ló wá ń dùn? Ṣé Wùmí jẹ́ bíi tiẹ̀?
Ẹ kí lẹ wí?
Kí ló wá ń dùn bẹ́ẹ̀? Ṣé Wùmí jẹ́ bíi tiẹ̀? Àbí ẹbí Wùmí jẹ́ fámìlì tiẹ̀? Àbójákọ̀ bíi tiẹ̀?
Ó ti lóun fẹ́ rẹ̀ rù ẹlẹ́rù. Ṣèbẹ́nu ẹlẹ́gbẹ́ àti ẹgbẹ́ ìjọ wà yìí. Ọ̀ nígbà lọ́wọ́ bá lè lọ ọmọdé kẹ́kẹ́, wọ́n á pajá, wọ́n á pológbò lé lórí.
Ẹ ya fi ewìrì ẹ.
Ọmọdé ló bá tán. Ọmọdé kúrò kó ń bojú ẹ̀yìn. Òjọ́ kọ́ lolúwéré ń ta ni.
Òjò kọ́ lolúwẹ̀rí pẹ́ ni.
Ẹ wo ibi tó sọ̀rọ̀ sí tó ti bọ̀rọ̀ jẹ́, ẹ rí ibi tó sọ̀rọ̀ sí tó ti bọ̀rọ̀ jẹ́, ó ló ṣiṣẹ́ ìjọba làwọn. Ṣé kò ti yé yín ni? Ara àwọn tó ń gba bribe tá à ń sọ náà nìyẹn.
Ọkọ ọba tó máa kọ lọ́sẹ̀ láìpẹ́ láì jìnnà tó ti fẹnu kọ. Ọkọ ọba, àdá ọba, ó máa kọ lẹ́sẹ̀ ọ̀ọ́.
Gbogbo àwọn obìnrin olóbìnrin tó kó jọ, àwọn ìyàwó ilé wà ń bẹ̀, ṣáwọn ìyàwó ẹni tó káwọn ẹni ẹlẹ́ni jọ, tó ń jẹ́ kán máa ṣépè, tó ń jẹ́ kán máa forí àwọn ọmọ wọn gbèpè. Bẹ̀rù Ọlọ́run, Abdulateef, bẹ̀rù Ọlọ́run. Má jẹ́ kékun tí ò ṣe kó máa jẹ́ láwọn ẹni ẹlẹ́ni lórí. Bẹ̀rù Ọlọ́run. Ó dẹ̀ ń pèrè yìí pé olójú àánú. Ṣé ara àánú tó ń ṣe náà nìyẹn? Èpè lọ́sàn-án, èpè lálẹ́, èpè láàárọ̀, èpè lóru. Ṣé àwọn ìyàwó oníyàwó tó kó jọ, ṣé wọn ò lọ́kọ ni? Ṣé wọn ò lọ́kọ ni?
Àmọ́ ẹni tó bá wùwò èpè ló máa forí gbèpè. À ń pèèyàn lólórí ẹbí, ó ló kóyàwó níyàwó jọ, kí ló kàn ẹ́?
Ó wọ ẹlẹ́dàá ẹ̀ lè jò. Gbogbo nǹkan tó bá mọ̀ pé o mọ̀.
Hello, Bọ̀dá Láti.
Ẹ
Yes, sir, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Ẹ ṣé ẹ mọ woman tó ń sọ̀rọ̀ yìí ni? Umu ni. Umu lorúkọ ẹ̀, ó máa ń change orúkọ gan. Ọ̀dọ̀ àwọn tẹ́mì ló máa ń wà. Ó máa ń change orúkọ gan.
A mọ̀ pé bẹ́ẹ̀ náà ló wà, bẹ́ẹ̀ náà ló ti wà.
So nǹkan tó ti sọ, ó ti sọ rí ẹni tó yẹ pé ó sọ pé òun lòún pa ìyàwó ọkọ tòun, ọkọ tòun fẹ́yàwó lé òun. Wípé ó wá ra mọ́tò gbé ọkọ tòun wá gbé ìyàwó yẹn sínú mọ́tò fóun lòún pa. Pípa jẹ́ lòun. Ó sọ lórí live. Tẹ bá sọ ọ̀rọ̀ yìí, àwọn èèyàn máa mọ̀ báyìí, wọ́n máa ti mọ̀ pé òun ló ń sọ̀rọ̀, ìyá yẹn ló ń sọ̀rọ̀. Ẹ tó sọ pé òun pa ìyàwó ọkọ tòun, òun nìyá lé.
Imagine.
Yes, tí mo ṣe sọ́ọ̀sì, àwọn èèyàn tó mọ̀ máa testify tẹ máa fi parọ́.
Láti Òun ló bú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó ń sọ Haúsá ń gbà yẹn, ló fa Haúsá bú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ó sọ Ọgbọ́n Ohun ẹ̀ ó máa ń ṣiṣẹ́ secretariat ló ti ń ṣiṣẹ́ ní bóyá Kánò àbí bí kan tẹ̀ ló wà ní ìtẹ̀ ẹ̀rọ state tó sọ pé òun wà ń gbà yẹn. Ó máa ń rìn kiri àkúnyẹ́kẹ́ fún attention.
Láti sinẹ́ tó ti gbàgbé gbà yẹn tó bú bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀. Tó ti gbàgbé láti sinẹ́ tó bú bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ pẹ̀lú Haúsá tó ń fa Haúsá bú bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀.
Abájọ.
Òun nìyẹn tó ń pè ní Umo àbí Omo tó fi ń fọṣọ Omo.
Ah, ó ti dé wọ, ó ti di tó bá jẹ́ ló ti dé Waterloo ẹ̀, èmi bíbá ẹ̀ ní Waterloo ẹ̀, nǹkan tẹ́mi máa ṣe fún un. Mo ti sọ fún lánàá, mo ní àdàbí tó bá pè mí ni mo pè ẹ́, àdàbí tó bá pé mo lọ wáyàwó níyàwó tí wọ́n fọkọ títì ẹ lẹ́lé tó wá jẹ́ pé èmi ló wá jókòó tì wà láìtàláì, nǹkan tí ìwà àtọkọ ẹ máa sì máa gbélé yín lọ́wọ́. Wàhálà ẹ mọ̀ pé gbogbo nǹkan ni máa fi bá yín jà, gbogbo everything tí mo ní mo fi máa bá yín jà. Ṣé ẹ rò pé mo yẹ èmi gángan, èmi gan wá gọ̀jẹ̀ débẹ̀ ni? Ṣé mi mọ̀ pé wèrè ni màá wá wá lásán? Ọ̀ọ́ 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 wọ́n kọ̀ ọ̀rọ̀ pé mo kàn máa ń wá máa tan fóònù ni. Ah, kò rí bẹ́ẹ̀. Ọ̀, mo ní bàbá ń bẹ̀gbẹ̀jọ́. Ọ̀, ogun eléyìí ò ṣe jà lásán.
Ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ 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 pọ̀.
Ogun bá ti mú orúkọ mi lọ lé bàbá alájà kọ́ lọ kọ́ mi lẹ́sẹ̀, èmi náà wá jókòó, èmi náà wá jókòó àbí? Ó gbọ́ nǹkan tí kí lórúkọ ẹ̀ sọ ni ọba Solomon, ó ní má dira o, má dira o. Àbí kí ni ọba Solomon wí? Ó ní ikú pa ẹ́ tó o bá dira, ikú pa ẹ́. Èmi má dira o, Ikú pa ẹ́ nìyẹn tó o bá dira.
Má dira o, ikú pa ẹ́.
Èmi tẹ́ tí mórúkọ mi lọ lé alájà, màá wá jókòó, mi wá ní jẹ́wọ́ Mọdákẹ́kẹ́ fún yín, mi wá ní jẹ́wọ́ Mọdákẹ́kẹ́, èmi náà wá jókòó, màá máa jẹ pizza. Ẹ mọ̀ pé irúnmọlẹ̀ tó ń jẹ pizza ni mí ni. Ẹ ti mọ̀ irúnmọlẹ̀ tó ń jẹ ṣíkì òun ni mí. Màá kàn jókòó, màá jẹ́ kẹ́ ẹ pa mí kí n má dira.
I wan comot, I dey do something. No,
Kẹ́ ẹ tó ṣe, èmi gan ti ṣe tèmi.
Brother mi, jọ má yẹ kó mi pa mi lórí irúnmọlẹ̀ tó ń jẹ chicken.
Ẹ irúnmọlẹ̀ tó ń jẹ pizza, irúnmọlẹ̀ ní láàrin gbogbo wọn òun lèmi. Irúnmọlẹ̀ tó ń jẹ pizza, irúnmọlẹ̀ tó ń jẹ ṣíkì, tó ń jẹ ṣíkì, tó ń mu tíì, òun lèmi. Ẹ máa wá jókòó tí tẹtẹrẹ tẹ́tí mórúkọ tèmi lọlé babaláwo, tẹ́tí mú lọlé babalájá, tó jẹ́ pé tí ní kọ́ lọ gé ẹsẹ̀ mi dànù láìṣẹ̀ láìrò. Ẹ èmi náà wá jókòó, màá máa bá yín ṣe léré, màá máa bá yín ṣe léré, ẹ màá máa bá yín ta lúdò. Níbo la ti bẹ̀rẹ̀ òṣì yẹn? Ẹ ti ya wèrè, gbogbo nǹkan mo fi ń jà o. Ẹ wọ́n tó bá fẹ́ bá mi jà kó yá mọ̀ gbogbo lọ́bìnrin lọ́wọ́ ẹ màmá síta yín, ó máa ròyìn fún yín. Gbogbo nǹkan lèmi fi ń jẹ ọmọ Mọdákẹ́kẹ́ lèmi, ọmọ Mọdákẹ́kẹ́ ni mi ò tún lè nírú nǹkan bẹ́ẹ̀ yẹn ní Mọdákẹ́kẹ́ kí n má mọ̀ wúlò ẹ̀, kí n má mọ̀ lò, kí n má mọ̀ lò. Ìtọ́ ti gbé orí yín mọ́ sínú apẹ, ó wà nù yín. Ìtọ́ ti gbé orí yín sínú kòkò, ó wà nù yín. Èyí tí wọ́n ti pajá pológbò, tó ti fi fọ́tò yín, wọ́n ti fi há ẹnu ológbò, ó pọ̀ nù yín. Àgàgà wọ́n ṣa Abdulaziz yìí, wàá pẹ́ gan Mọdákẹ́kẹ́, ọmọ tọmọ ẹni.
That is never pa mí. Ìtọ́lógbègbè hánu.
Ẹ tó lógbògbé la ìtọ́ fi sísàlẹ̀ kòkò tó lọ jù sí omi sódò tó ń ṣànú yín, ó wà nù yín. Jẹ́ẹ̀tì ya wèrè ni.
Ok, bọ̀dálà tí Abdulaziz yẹn máa pẹ́, ó máa pẹ́ lẹ́nu ológbò gidi gan nìyẹn o.
Ó máa pẹ́ Mọdákẹ́kẹ́ bìkọ́ mo ti sọ fún pé àdàbí tó bá pè mí, mo wá nọ́mbà ẹ̀ tí mo fi ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, ó láyà láyà, ó wá nọ́mbà mi, òun ló ṣe sọ pé ìwọ ló pe nọ́mbà rẹ, ìwọ ló pe nọ́mbà. Mo pè é, ṣé mo pè é fún ẹ? Ó pè mí kó fún mi contract, ó wá pè mí, òun bá mi jà, ó wá ní kí má ba ìjà tọmọtọmọ. Nǹkan gbogbo nǹkan tí mo ní mo máa fi bá ìjà, ṣé ó ya wèrè ni? Ṣé ó mọ̀ pé blogger plus?
Ṣé mọ̀ pé àná náà lọ mú nọ́mbà àbúrò yín síta, ó mú tẹ̀yìn náà síta, ara ń ta wọ́n náà lóṣù.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló pè é, kò mọ̀ pé ìbílẹ̀ ni wọ́n ni. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló pè é, kò mọ̀ pé bàbá ìbílẹ̀ ni ẹ́.
Wèrè lọ ka tàbátì àdá, tàbátì àdá wo, tàbátì àdá bìlábì, ṣé fún àwọn Saudi Arabia? Ṣé mi jẹ́ Saudi Arabia? Tẹ́ bá ti mọ kéwù yẹn mí ìpẹ́ ti mọ ẹgbẹ́ ogun ìyẹn wá mí ìpò ogun.
Bọ̀dá Láti.
Gbójúlé wọ́n tó bá sì kí o ṣe máa gbójúlé Quran ọwọ́ ẹ̀ kó má lọ sí hospital. O ṣe gbójúlé Quran ọwọ́ ẹ̀.
Gbogbo ẹgbẹ́ wọn ń ka ẹ̀yìn Quran, wájú Quran làwọn ń kà, wájú Quran. Ṣé Quran ni wọ́n sọ fún wọn pé kọ́jú kòkò dúdú sínú sàárè?
Ẹgbẹ̀rún kúlẹ̀ àwùsù bóyá ó ràn gìrì, ẹgbẹ̀rún kúlẹ̀ àwùsù kò ràn orí fífọ́ torí ẹ gbójúlé kárọ̀ ní yọ̀bà sí pé Yóò wá sí pé Kùránì mi tó tún sọ̀ lọ́rin, Kùránì kan tó gbé dání kọ́ leléyìí ni, àbí Kùránì kọ́ leléyìí ni, òun náà kọ́ yìí ni, Kùránì náà kọ́ yìí ni, òun náà kọ́ yìí ni. Àbórí ẹ̀ bàjẹ́ ni. Nonsense.
Títí bínú tó Kúránì náà nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Àìbá má dáhùn ló wá ń kà.
Gbé Báìbù síta.
Iwájú Kùránì, iwájú Kùránì ló wá kà lánàá.
Bàbá tí àdá fún Fúlàní tó ń gbé wọn pa.
Ẹ̀ ń torí òkú.
Ẹ ṣe ní kóka bàbá tí àdá kóka fún Fúlàní tó ń gbé wọn kiri, olórí burúkú wá ṣàǹfààní. Ráfá aborí mábòwà, elégungun lóbò, elégbọn lóbò, elégbọn lára, olòṣì, olórí burúkú mímọ́ èyí tó pọ̀ mẹ́tò wá gbá àwọn ìyàwó ilé síbẹ̀. Òun wà pẹ̀lú ọkọ òun, ó bá fẹ́ join sọ fún àá jẹ́ kó join, kó ṣíwèrè tó wà lórí rẹ̀, kó bá join kálí kí òun náà lè má bàa ṣe. Olórí burúkú olè lérò pé àwọn ọ̀tá wà lórí fóònù àwọn náà tẹ́kọ̀ ń fún ní 5,000 àbí 3,000 àbówó research Káàdì.
Recharge card. Gbogbo ọ̀bẹ bóyá borí yẹn, tẹ́ bá wo fíl fọ́tò yẹn closely, gbogbo ọ̀bẹ ti kún ẹnu ẹ̀ yamayama báyìí ni ìbẹ́ wà.
Mo rí brother mi, mo rí onídọ̀, mo rí bẹ́ẹ̀, very dirty woman, very dirty.
Apààyàn olórí burúkú kò ní sóríire ráfá lọ́ka Kùránì fún Fúlàní tó ń dó yín níbẹ̀, olórí burúkú.
Ìjáàbò ẹ̀gán dọ̀tí. Ìjáàbò ẹ̀gán dọ̀tí.
Kò ní ṣe kúrú náà oníná gòlóbó, olórí burúkú oníkúre.
Ẹlẹ́nu wọ̀wọ̀.
ráfá Olùsí ẹ ṣeun.
Ẹ ṣe jàre.
ẹ má dàmí lóhùn ló ṣe ẹlẹ́nu bẹ́ẹ̀ ló ẹlẹ́nu gbogbo bí ṣe
Ó ní mo káwọn ìyàwó níyàwó, mo káwọn ìyàwó
Bọ̀dá láti ìjáàbò ẹ̀ rí ìjáàbò orí ẹ̀ lánàá ni bí nǹkan fi ń lọlẹ̀ ẹ̀ rí ni.
Very Very dirty woman.
Very dirty woman.
Brown yẹn ti ṣá, brown tó lò yẹn, gbogbo ẹ ti ṣá.
Tó bá yẹ ṣe ṣá mọ́nàmọ́ná nìyẹn. Ilé ayé ẹ̀ ṣe ṣá mọ́nàmọ́ná nìyẹn. Àwọn ọmọ ẹ̀ pátá ní wọ́n máa fi yí kẹ̀kẹ́ ládùúgbò.
Mẹ́ta ò lè jẹ. Gbogbo nǹkan tó bá mọ̀ kó o máa ṣà, ìwọ ni kó o máa ṣà á.
Kó mọ̀ ṣá, ẹ máa gbọ́, kó mọ̀ ṣá, kó mọ̀ ṣá. Hello.
Hello, Uncle Àti, ẹ káàárọ̀, abẹ́kàsán sà ọ́.
Ẹ káàsán.
Yes sir. Olórí burúkú tó ń sọ̀rọ̀ aborí má bò wá tó ní pé ẹ̀kọ́ àwọn ìyàwó oníyàwó jọ. Ọkùnrin tó bá wà caring, tó wà friendly, àwọn obìnrin wọn á rọ̀gbà yí ká. Obìnrin ọkùnrin tó bá jẹ́ ọkùnrin tó bá mọ wọ́wẹ̀, ó máa róbìnrin tó máa rọ̀gbà yí ká ni. Á bá gbà jẹun. Olórí burúkú tó ń ka Quran, ìlú wọn nísìnyí, òun náà sọ pé tó bá ti béèrè àdírẹ́sì lọ́wọ́ èèyàn, níṣẹ́ làwọn ènìyàn tó bá béèrè àdírẹ́sì lọ́wọ́ èèyàn ṣe ló máa dẹyẹ tó máa fò lọ tàbí kó da dìé. Olórí burúkú ara ẹ̀ kò lè gbé Quran yẹn kó lọ fi fọ̀lú wọn mọ́, kó lọ kà á káwọn tó kidnap wọn kiri ní gbogbo nígboro ìlú wọn ní tí kò má kidnap wọn. Olóṣì tó bá mọ̀ kóun náà mọ̀ gbà òun náà lọ́wọ́ nínú ikú Mohbad, tó bá mọ̀ kóun wà bẹ́ẹ̀ gbà tí wọ́n fi pa Mohbad, kó kúkú jẹ́wọ́, torí bẹ́ẹ̀ mi ṣe rí yìí ìtàdé ìgbà pé kéèyàn máa kà ní bí pọ́wọ́ sí ń bà ó kà ní. Olórí ibú aborí má bò wà.
Ṣé jàre. Jẹ́ n tún gbọ́ voice note tó tún kù. Ó kàn send voice note sí mi.
Àánú ẹ̀ náà ló ṣe ń pewé ló ṣe.
Wọ́n náà ti ṣe ẹ̀ ní kọ̀ọ̀kan tẹ́ fẹ́ play lẹ́yìn. Ó ṣe wá jẹ́ pé yẹn lè wá ń play ẹ̀ ní kọ̀ọ̀kan tẹ́ fẹ́ play ni.
Ní nǹkan tó fẹ́ play, kí ni kí n play? Ṣé ó ní play? Kí ni kí n play?
Ẹ tẹ̀ bá ní kọ̀ọ̀kan tẹ́ fẹ́ play, ẹ play.
Ó wà lórí show, ó wà ní comment section yẹn ló ṣe ń send ẹ̀ sí ẹ back to back.
No, ó dẹ̀ pàtàkì náà ló ti send ẹ̀ sí bọ́dà láti
No, ajá lẹ́yìn àná ni, ajá lẹ́yìn show ni, lẹ́yìn show láti fi gbogbo eléyìí.
Àtàná ni, kì í ṣe yìí.
Àtàná ló ti send àtà.
Olórí Sẹ̀kínà tù, ṣé wọn náà wà ń bí?
Ẹgbọ́n náà.
Olórí Sẹ̀kínà tù, ṣó wà ń bí?
Ẹgbọ́n náà, kí ló ń ṣẹlẹ̀ lórí olórí Sẹ̀kínà tútù? Kí ló ń ṣẹlẹ̀? Mo wọ́n send ẹ̀ sí mi. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣèbí nọ́mbà àwọn mi nìyẹn, olórí Sẹ̀kínà tù ló gbé jáde náà. Ó mọ̀ pé Sẹ̀kínà lòun náà ń jẹ́ ni. Sẹ̀kínà ló ń jẹ́ ní Muslim name ẹ̀.
Ẹ ó kọ Sẹ̀kínà two ló kọ two. Sẹ̀kínà two ó kọ ní words ni, kì í ṣe second. Sẹ̀kínà two two. Gbẹ́ mọ̀ pé bóun ṣe máa ń kọ ọ̀kan títí ẹ̀ nìyẹn. Àbí mo parọ́ káàrí mọ́? Kí ló ṣe fóònù ẹ lónìí?
Mi ìwà mọ̀ fún olórí Ṣèkínátù o. Èmi ò mọ̀ fún wọn.
Èmi rò pé bóyá ó kọ́ bí Sẹ̀kínà two, Sẹ̀kínà
Bọ́ mo mọ̀ pé ń jẹ́ Ṣèkínà, ó lè jẹ́ bó ṣe kọ́ nìyẹn.
Ẹ Sẹ̀kínà two. Sẹ̀kínà two ló lọ lo two yẹn, ló fi lo two. Báyìí ká lọ fàájì Sẹ̀kínà two.
Owó lólórí tó wá wà nínú ẹ̀ tí ò bá ní bó ṣe jẹ́.
Ó ti bẹ̀rẹ̀.
Ó bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀.
Ó yẹ kó folórí sínú ẹ̀ ni, kò yẹ kó folórí sí náà.
Everybody ti dolórí sí i. Everybody ń folórí sí orúkọ wọn ni. Wàá gbọ́ ẹ dẹ́ mọ́ yóò lórí tó wà lórí TikTok. Ọlọ́run jẹ́ olórí Mohbad. Mo ṣáà ní ó lóun olórí Mohbad. Ṣẹlẹ̀ ń tọ̀ wá.
Mo rò pé olórí Ṣèkínà ló kọ́kọ́ fi sí tẹ́lẹ̀.
Line mẹ́ta ló fún wa, different line ló forúkọ orúkọ oríṣiríṣi ló fi sínú ẹ̀.
Ẹ̀ẹ́.
Line mẹ́ta, nọ́mbà mẹ́ta ni Kàrímọ́ fún wa náà. Ó dẹ̀ forúkọ sí kọ̀ọ̀kan, ó fi kan Ṣèkínà, ó fi kan olórí Mohbad, ó fi kan olórí Ṣèkínà tù sí.
Ẹ ti yá lọ sàwó débẹ̀ nísinsìnyí.
À nígbà mélòó?
Ọlọ́kọ méjì ni Wùmí. Ọlọ́kọ méjì.
Ó máa ń rí bẹ́ẹ̀, olúkálùkù ló ní line tiẹ̀. Ọkọ kìíní á ní line tiẹ̀, tó bá pè tiẹ̀, line tiẹ̀ leléyìí o. O ò gbúdọ̀ gbé line kejì o, line Mr. Sososo ní kejì yẹn o. Ó ti pẹ́nu, ó ti pẹ́nu ṣìnà gùn.
Hello. Hello, sir.
Mo ní kí sáré ṣe yẹ̀yẹ́ lórí olórí bẹ́ẹ̀ ló. Ṣé ìyàwó ọba yẹn náà tẹ̀kí náà ti náà ní ilẹ̀ olórí tó dẹ̀ ló náà dé ló tú number one.
Ah, ẹ má sọ síta o. Ẹ má dá wàhálà lẹ̀ o. Ẹ má dá wàhálà lẹ̀ o.
Ẹ̀gí náà tó wá, ẹ̀gí náà tó pè.
Ẹ má dá wàhálà lẹ̀ o. Ẹ má dá wàhálà lẹ̀.
Okay o, go take care.
All right. Ẹ má dá wàhálà lẹ̀. Ẹ má tiẹ̀ lọ bẹ̀rẹ̀ rárá.
Wọ́n àti disclaimer, disclaimer.
Disclaimer.
Ẹ fẹ́ṣù lábúlé, alábúlé ò fẹ́ṣù.
Ẹ ibi táwọn kìíní ti lọ jà lánàá lọ tún send sí mi. Kí lẹ̀ ń send ẹ̀ sí mi?
Tó bá fẹ́ kí n lé nǹkan sórí àwọn ọmọ ẹ̀kọ́, ó yá 1 2 aláwọ̀ kan Gaza láàárọ̀ yìí. Ẹ̀ ní jèrè kí lọ́wọ́ mú gbà lọ́wọ́ yìí. Kí ló ṣẹlẹ̀? Ọmọ fine ló fine. Ìbínú ló ń bí torí àwọn ti lọ lọ́dọ̀ wá sí ẹ̀ ní ṣòro. Ẹ̀ ní ò ní jèrè. Ò ní jèrè lò sí. Ọmọ ṣe láti wà á ké. Àwọn bá ti wọ́n fẹ́ jẹ́ wọ́n ní Nàìjíríà. Owó tó lè yẹ àwọn ọkọ̀ jayé Nàìjíríà. Ẹ jẹ́ ká fọkàn jayé sílẹ̀. Ẹ jẹ́ ká fọkàn jayé.
Ṣé ẹ ráwọn olórí burúkú ẹ rí wọn?
Àwọn tó ṣagbátẹrù gbogbo ẹgbẹ́.
Kí ló wí?
Ní ẹ̀rọ wọn lórí burúkú, wọ́n ní frontal tí Wùmí lò ló ń dùn wá. Kí ló kàn wá pẹ̀lú frontal àfùjẹ ọmọ aléèyàn pààyàn? Wọ́n ní frontal wig ní ìta ní oṣù àìní wig frontal. Èmi gan ń tà tán bá fẹ́ rà kán bá túbọ̀ fẹ́ rà wig 9K èmi gan ń tà.
Mọ̀ pé èèyàn kan
Eléyìí tèmi gan ń tà gan original wig mi ti bẹ̀rẹ̀ láti 36K. Ẹni tó bá fẹ́ rà ṣẹ̀gbọ́n, èmi ò mọ tó ń dùn wá, aléèyàn pààyàn, wọ́n ní frontal.
Láti ẹni tẹ gbóhùn ẹ̀ sí ìyẹ̀wò ló ń pín dídò pẹ̀lú ọmọ ẹ̀ Pínkì lẹ gbóhùn ẹ̀ yẹn.
Tí Sami Jojo máa ń sọ.
Òun ló ń pín dídò.
Ah, Sami Jojo sọnù.
Àtẹ̀tọ́ àwọn tó ṣagbátẹrù gbogbo yín ẹjọ́ ń ṣe èrè, ẹ ti ya wèrè, ẹ ti sick. Ṣé bó ní my best friend ní, my best friend ní, my best friend ní olùsí best friend yẹn ló lọ kọ solution fún yẹn. Àlẹ́ ẹ ti craze craze yín ó pọ̀ ju craziness yín lẹ ti ya wèrè gbogbo yín.
Prime Boy lẹ tún ta sí báyìí.
Gbogbo àwọn tagbá tó sórí ṣe nǹkan tí màá sọ fún un torí gbogbo àwọn tó ń tẹ̀lé
Ẹ pa á tàfẹ́jọ.
gbogbo àwọn tó ń help àtọkùnrin àtọkùnrin wọn lọ́mọ, àwọn ọmọ nǹkan tí mò ń rí wọn rí.
Ẹ gbọ́dọ̀ kí ni next thing tá a fẹ́
nǹkan tí Mohbad rí wọn rí.
Give it out to somebody because I just like this one. No more then town. Let me deceive people. Let me live fake life. When I want to build my house, I built it where I
We never even ask you a question, you know, how stupid such person can be. Ah, ah, ó sọ lọ, Ó sọ everything tó ń sọ kò nítumọ̀, and this person allow you on his station for how many, for about an hour. That's crazy. Ayé sórí Kàrímọ́ yẹn, mi ì mọ bàbá ẹ̀ o, but kí bàbá ẹ̀ tó sọ̀rọ̀, ó ti parọ́ already. Òun náà ló ń ṣe gbogbo ẹ̀, ojú ẹ̀ ní gbogbo ẹ̀ ń ṣe. Ẹ́ dókítà sọ fún yàn pé kó lo oògùn kára ẹ̀ lè dá, ìwọ ní láyé kó má lo oògùn yẹn. What do you mean by telling him not to take the medication and you are not a doctor? So ọ̀rọ̀ Kàrímọ́ is Kàrímọ́ fúnra ẹ̀, ó ní the emergency, she need to be treated, but gbogbo ọ̀rọ̀ tó sọ bí kò sí nǹkan tó nítumọ̀ sí mi. It's all lies. Everything happen in your presence. Ṣé òun bá wọn gbé ni? Báwo ló ṣe gbọ́? Nígbà tó gbọ́, ṣó kí ló dé tó sọ fún bàbá ẹ̀ àti ìyá ẹ̀ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀? Eh? Until after his demise. That's crazy. These people are just terrible people. They are terrible set of people. They are terrible.
Sure. I greet everybody. Good morning from here.